Proceedings. Why are they monetizing it? Why are they putting it on YouTube? Why are they hiding it? Why are they hiding information? And I could see how people were running from pillar to post looking for. Thank you so much, guys. At a tap Goleni 1,600. That's very nice. And that's showing TikTok that, yeah, people are actually interested in what we are doing. And yeah, ẹ ṣé gan, thanks for tapping on the screen. God bless you. Mo rí bí àwọn èèyàn ṣe ń ṣe tó ń wá updates yẹn pé kí ló ṣẹlẹ̀, when is the next adjournment? Even the host actually said, "Hey, right now they did not even adjourn the case, all because we didn't post immediately." And it's so funny, they will come out here to parade themselves as if they are not interested. Eh, it's a civil case now. Aloba get that one now. Aloba problem that it's a civil case. Guys, it's all a bunch of charade. It's just a bunch of lies. Like, everybody is genuinely interested in this DNA. But some people are born con artists. And when Lomi, they know how to pretend very well. They will just be pretending. They will just be doing as if, what it concern you with the DNA? Are you part of the family? What's your business with whether the child is for him or not? Has he ever rejected the child and whatever, what have you? Guys, they are just lying. They are genuinely interested. Everybody, no matter the camp you may be, you are. Don't stop lying to yourself. Yes, mommy, Tinti. They are just lying to themselves. Everybody is genuinely. If, in fact, tó bá yẹ pé if we had followed suit, tó bá yẹ pé a ti follow ẹnu nìkan láti tẹ̀lé ẹnu àwọn èèyàn from the beginning, people would have actually withdrew from this DNA case and it should have been a total disaster. Mr. Smith, you're up. Okay, I guess that's a mistake. It should have been a total disaster. Imagine us trying to pay as much as possible attention as we can. And yes, they still did this right under our nose. There was a ruling, there was a pronouncement. The magistrate actually pronounced that, and she gave a judgment that Cynthia should go and do her private DNA without the knowledge of the people that even went to court in the first place. Guys, if I tell una say I'm not surprised here, I'm just lying. Tó bá ń pe àwọn cases ní private case, private DNA, da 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 da. Shodamite can do what? Insider. Ẹ̀yin náà wà lára àwọn tó jẹ́ pé ẹ̀ ń try láti, and you're trying all your best to make sure people don't, can I verify? Can this the CTC, everything is already out there. You can see it on Mr. Bayo's platform, on his page. You can see it on his page. Insider. Tẹ́ bá lọ sórí Bayo Billions, ẹ máa rí àwọn kìnìún yẹn, and ẹ máa rí, ẹ rí bẹ́ẹ̀. Okay? Kò sí nǹkan kan nípa Mohbad tó yẹ kó jẹ́ private as far as this case is concerned. As far as there was a fight, as far as people are able to establish that there was a fight, and then some people in the coroner inquest, I guess, they were actually hinting at paternity fraud. As far as everybody wants Mohbad to have a hair, a parent, or a seed or something, or a replacement or what, with that, there's nothing about this case that's supposed to be hidden, that's supposed to be private. That's what I'm trying to say about Insider. You should know that these people are very, very manipulative and very, very trickish and sneakish. How on earth are they able to carry this out even without them, even without the people that to request fún DNA through the court, tí wọ́n request, tí wọ́n dẹ̀ mọ̀? If not because these people, God, ṣe rí, I said it yesterday pé Ọlọ́run fúnra rẹ̀ is interested in Mohbad's case, and it's just obvious.
Otherwise, every one of us go don shut up. Network mi tún ti ń drop. Let's take the like up to like 2K. Ẹ jẹ́ ká tap bí 400 sí. I don't know why that network is just behaving like ẹlẹ́mìí èṣù. Right? Kò sí nǹkan kan tó sòwò yẹ kó now ẹ wá lọ ní under G kí court tún máa wà nínú court. How is there a pronouncement on a case that even ẹni tó gbé ọ̀rọ̀ sí wá sí court tí ò wá ní mọ̀ nípa ẹ̀? Ibo ni wọ́n ti ń ṣerú ẹ̀? Ibo ni wọ́n ti ń ṣerú ẹ̀? Now the applicant said, "We cannot trust you as a court to go and do it by yourself without us knowing, because when we trusted you to bring a DNA center, you brought cancer research center." Is it a lie? Ṣé irọ́ ni now, guys? Is it a lie? Is it far-fetched? Is it too much for Baba and his lawyer? And we is it by shame if you live on B? Didn't I come up here to talk about them bringing up a cancer research center? Were they able to dispute that? You see, we see that when I want to be serious, that's when you will see me speaking English by force. You see me speaking English by force, by fire. The English wey I know here, I go dey talk am because I want to carry everybody along. I want everybody to understand me. Torí tí bá ń sọ̀rọ̀ Yorùbá ń sin, màá máa sọ ní òwe lówe ni. Ṣé didn't we discuss about that issue here? Didn't we have a live stream here? Didn't people come up here to react? Didn't people talk? Different platforms. Ṣé a sọ̀rọ̀ pé this court, this welfare officer, what's even her name? Magistrate, Mrs. R.O. Aderamo. She presented a cancer center. You can see it. Òun ni mo gbé síbẹ̀ yẹn. Before you come and tell me I want to show you my ugly face again. Guys, and now, do you expect Baba and his lawyers to now trust the court to say, "Oh yeah, ẹ fẹ́ lọ ṣe DNA fún ara yín"? Now, he said, "Okay, ẹ máa ṣe àtìgbà, but I am going to do my own private one too." Okay, fine. That private one I want to do. Yes, it's a terrible precedence. They have actually rubbed their name in the mud. They have made it very clear to us that we can't trust them with, you know, do you can't we cannot just go and sleep at home knowing that they are going to do the right thing. A lè lọ sùn now. We just have to open our eyes and continually look at everything with two eyes open. So now when Baba Mohbad and his Baba said in the court that, "Guys, okay, all I know is that you are the court, you are mediating, and yes, we can't a lè kọ ọ̀rọ̀ sí yín lẹ́nu." They didn't even did this judge, sorry, this magistrate, she did not even reprimand or she wasn't angry with this Mrs. Aro Aderamo who brought a cancer research center. She did not even bother. Well, oh, but we now. Instead, what did she do? She was saying she was even asking Barrister Ogungbeda, who asked him to go and who said they should go and verify. Now, Baba now said, "What you are going to do is that you are going to give me chance to do my own private DNA for myself." They didn't grant that one before she retired, not knowing that they had granted CY her own to go and do it. Get your pathologist, go and get a sample, go and do your own private one. I mean, why is Nigeria tending to work only for the rich? Ẹ wá fóun ní right láti lọ ṣe private DNA títí ẹ̀. You didn't grant the person that even filed for it. Ẹ grant ẹni yẹn. You left the case and you went. Ẹ fi sílẹ̀ half done. Ẹ dẹ̀ kúrò ńbẹ̀. I'm going to be tolerating Insider, because of what he has been posting, like in the last 2 weeks in sin, he has been posting back to back stuff. Even though I know a lot of people's bias and all that, but we just have to be truthful in this case. Otherwise, ha, ẹlòmíì máa ṣorí burúkú nínú case yìí. Ẹlòmíì máa ṣorí burúkú gan. Eh? We just have to be truthful.
Back to the issue of DNA wey be say Husband Baba dey call for, say make dem do the DNA test for your own son wey be im own grandchild.
Ẹ wò kàn sí.
You as wife to the late Mohbad, why you never do the DNA till now?
I don ready for this DNA since November 2023.
Kí ló dé tẹ ṣe ń pa irọ́ báyìí? You don ready for DNA since November 2023, and here we are in 2026, 3 years after. Here we are 3 years after. You are saying that you have been ready since 2023 November. The husband died in September. How are you? Wait. How do you do? Mommy and children. Ṣé wàá pa? Spicy in the building.
No, it's not for you.
Hello, hello, hello.
Ẹ̀yin lọ kí àwọn ọ̀rẹ́ yín ni. Èmi kí ọ̀rẹ́ tèmi.
Ẹ kí ọ̀rẹ́ yín, mi wà lórí live.
Ẹ lọ kí àwọn ọ̀rẹ́ yín. Ọ̀rẹ́ tèmi dà.
You're a bad child o. I hope you know that you're a bad child.
Kí ni? Ọmọdé ò mọ eléyìí.
See, wo. Guys, ẹ má bínú jàre, mo lálejò ni. Ọmọ, this is too bad now. Èèyàn tó béèrè fún private DNA, you haven't even answered to the person. You left. And before you left, you gave that what's it called, to the person that didn't even ask. Tẹ́ pé we all presume, or let's say we assume that she has already done her own according to their WhatsApp chat. Ah ah now. Kí ló dé tí justice system wọ́n fẹ́ máa ṣiṣẹ́ fún the rich alone? Yes, so up spicy spicy bó lẹ ń gbé mi lọ báyìí o? Travel with you to where na? Ṣé Amẹ́ríkà ni? Thank you so much, Alama. You mumu wey dey talk say I dey call Spicy Gist mommy. Ṣé na you make I come call mommy? Olóbùkún ara ẹ common ordinary rose yẹ ẹ ò lè fún yàn. Àfi kó máa gbé yàn ṣépè kẹ́ lọ sí live kẹ́ máa ṣépè fún yàn nìkan lẹ́mọ̀. Ṣé ọ̀tún wá fún mi ní aláyé irun bí aṣọ náà àgbọ̀n mi tẹ̀ ní time fún yín, mo busy. You know I'm saying it, I'm busy with J4M bye. I'm very very busy. Can you imagine? Èèyàn tó béèrè fún nǹkan yìí, ẹ ẹ̀ fún, you left. Ẹgbẹ̀yìnkùlé lọ ẹ̀ táyà. But before doing that, you had already issued pé kẹ́ni yìí, ẹni tí ò tiẹ̀ béèrè tẹ́ pé they were even asking her, she too, she's saying that, I saw it on the news, I saw it on the news. This same person yìí, òun lẹ wá, God, I mean, kí ló dé gangan? Ọ lè gbé gẹ̀ẹ́sì mọ́mí Àmíọ́lá. Ẹ ra bọ̀. Ṣó dáa báyìí? Bá àṣírí yín ṣe ń tú iná bẹ́ẹ̀ ló ṣe máa tú o. Ẹ àṣírí yín ò lè bò láéláé. Àṣírí yín ò lè bò láéláé because imagine you Wunmi Cynthia Adebanjo, you trust the court, abi? You trust the court. That's why you are getting order from them to go and do it, abi? You trust them. The court that brought the Cancer Research Center. I did not even see you drag them. I did not even see you talk about them. So anything they bring, you are okay with it, abi? You are okay with it. So you will not come and paste inconclusive on our face, abi? See, Ọlọ́run kan ìjọ ẹ tó jẹ́ pé Nàìjíríà ni mo wà. Ò bá máa wá ẹni tó ń jẹ́ Sodamite káàkiri ni. Torí pé olófo gidi ni ẹ. So you believe in the court, abi? Because it's obvious that that magistrate was working for you. Somebody said that small girl, that how she decide she that. Ṣé bó ṣe mo bó ṣe ti fi case yìí, ó ti fi kọ́ a lot of people lẹ́sẹ̀, ó ti fi kọ́ wọn lọ́rùn, ó ti fi kọ́ wọn lápò. A lot of people too, they are just looking for how to just make sure this case just die down. They are just looking for how everybody will just keep quiet. Eh? Our magistrates. Ṣó dáa báyìí?
Court wà ń bẹ̀ yẹn fún everybody. Is an attempt to pervert justice now, because whatever you do, we will not know, we will not be able to, we can't even contest it, we can't even supervise it. You would have just done it. Wà kàn lọ, you just come and give us anything you like. Is that the way you are going to do this DNA? Ṣé bí wọ́n ṣe fẹ́ ṣe DNA yìí rè? And you call yourself a mother that is ready to protect her child.
My husband die September, November, now I don ready.
Kò ṣe mute.
Invited guest.
Same ẹ̀yọ́ mo ní láì òun pílẹ̀ táwọn yẹn àwọn ajá ìtì débẹ̀. Guys, ṣe gbọ́ nǹkan tó sọ ń bẹ̀ yẹn? Kẹ́ ẹ gba court order 10 papọ̀, ẹ̀ lè rí DNA. Ìwọ dẹ̀ sọ pé o ti ready láti November. Ṣe gbọ́ nǹkan tó sọ? Ó ní pé your father in law didn't ask you. I saw the video where Ìyábọ̀ Òjó said tẹ́ ẹ bá fẹ́ ṣe DNA, ẹ máa lọ gba court order wá ni, ẹ ṣe bó ṣe ń ṣe kó lè rí bó ṣe ń rí. Bàbá mà ti gba court order báyìí, court order mà di adjournment upon adjournment báyìí. Ẹ jọ, ẹ gbà mí o, ta ló ń gba court order? Ta ló ń fún? Ta ló ń fún ní order? Ta ló béèrè order? Ta ló ń fún báyìí?
Now e don reach almost one year.
One year, we dey 3 years now, bro.
Dey reach 2025 now. Who dey hold the DNA? Why e never happen now?
Na my father-in-law. Me, I no get issue with DNA. Tẹ bá wá DNA, ẹ lọ ṣe àkọ́kọ́.
Yes, ẹ bẹ́ẹ̀ rí.
Ẹ ṣe bó ṣe ṣe kó lè bá rí.
Nǹkan sí sáídà yìí tó kàn fi ń múnú mi dùn nìyẹn, because I like make blogger dey alright, dey post am even if you don't like Baba Mohbad. Everybody cannot like Shodamite, it's not possible. Tí gbogbo ayé bá ti nífẹ̀ẹ́ èèyàn gan, problem ni. Ẹni tó bá like èèyàn, kó like èèyàn, tó bá yẹ like èèyàn, but do the right thing, say the truth and let the devil be ashamed. Let your truth set you free. Post everything. Ẹ ó ní pé wọ́n ti ready láti November. You have been ready since November. Ní 2025 lẹ́tún sọ pé ẹni tó bá ní kọ́ ṣe kó ṣáà lọ gba court order wá. Court order á máa wá ṣe wà lẹ́nu adjournment nínú ẹ̀ náà màlélẹ̀ báyìí tí wọ́n tún fún ẹni order pé kí wọ́n kó lọ ṣe private one. Ṣé private ni la béèrè fún la ṣe lọ court wá? Ẹ ìbejì, ẹ máa lọ sínú room jàre.
Àwọn àlejò yìí.
Màá kí ló ń ṣe yín àlejò? Ṣé ẹ kọ̀wé wá?
Lẹ́jọ́ ìbejì.
Mo máa gbé live stream yìí, mo máa jáde kúrò nílé fáwọn guys yìí. Èrò ti pọ̀ nílé. Mo máa jáde so that màá lè ráyè ṣe live stream yẹn dáadáa. Tí bá dẹ̀ sì lè jáde, kẹ́tì mọ̀ kí mo máa ṣí ugly face mi fún yín o. Ẹ ní choice o. Like, seriously, I'm so vexed with the justice system in Nigeria. No matter what, kò yẹ kó rí báyìí náà, kò yẹ kó rí báyìí. Téèyàn bá tiẹ̀ fẹ́ sọ pé, ah, ok, òun ò fẹ́ dá lọ́wọ́ ara ti tòun tó nǹkan tó bá ti pè ní government, ó yẹ kó wà fún onílé, kó wà fún ẹrú, kó wà fún ọmọ ni. Ó yẹ kó wà fún àtolówó àtẹni tí ò ní. Kò yẹ kó rí báyìí náà. This is too much, this is too much injustice. Kò dáa. So ó wá sign irú nǹkan báyìí, you sign this kind document like this, eh, wá retire. Ká ní pé ah, Barrister Ògúngbè, ah, àfi kọ́ ló máa bá wa protect barrister yìí o, kọ́ ló máa bá wa protect barrister yìí o, because ká ní irú àṣírí nǹkan yóò
Tí wọ́n kàn fi yẹn tán ni ṣódámáìtì.
Wọ́n fi
Wọ́n kàn ń gà sí lọ́yà ẹ rí pé last day ló ṣe é, ó kàn fi gà síwájú ni.
Ha, kò yé mi, wọ́n fi gà síwájú àṣà ṣé bí wọ́n ti fún wọn
Ó gà síwájú ni. Ṣé wá ṣó lè tètè kó lè ẹ ìgbà tó fún lọ́dọ̀ ya kó lọ ṣe, kó wá lọ ṣe wá, kó lọ ṣe wá. Ó yá, kó lọ ṣe ṣe àbí Kó lọ ṣe wá náà.
Guys. Private mà ni wọ́n mà ní kó ló mà fẹ́ lọ ṣe private. Ṣé mo ké private tí wọ́n tẹ̀ sórí ẹ̀yẹn ó ní pé tó bá wù kó fún kó fi wọn.
Ṣebí DNA tó fẹ́ ṣe ṣebí DNA DNA wọn àtọmọ ẹ̀ ló fẹ́ ṣe.
Ẹ irọ́, DNA Mohbad àtọmọ ọ ní kó lọ sí ibẹ̀, kó lọ sí ibi morgue, kó lọ mú mọ́mí yẹyẹ bàbá gbọ́ ẹ̀rọ màmá mọ́mí ọ ní kó lọ mú sample o.
Níbo?
Ní last day, ẹ̀yin gan fọ́ ní ó yá kó máa lọ.
No.
Wọn ò dín mú kó máa lọ.
Ṣé Ẹ wo kíní CTC yẹn, mummy yẹn bàbá gún God bless you o.
Ó yẹ ó yá kó máa lọ, ó yá kó wá lọ lọ.
Fraudulent burúkú.
Sọdámite kó máa lọ sìn, ó yá kó yá gbé lọ, kó gbé lọ.
Hey! Oh God of mercy. Ah, Naija area, kí ló ń ṣẹlẹ̀ gangan náà? Kí ló dé? Eh? Kí ló dé? Eléyìí tí wá wà too glaring na.
Yèyé Fábágún wà ní sẹ́ẹ̀.
Ah, hey. Ah, ah. Wọ́n wá ní pé kó lọ síbẹ̀, kó lọ mú sample, kó lọ ṣe. So bóyá ìwà yẹn sìn, ó lè ká ní pé kò ṣe pé àṣírí wọn tú báyìí sìn. Good evening, Mommy Kenny Moore. Ká ní kò ṣe pé àṣírí wọn tú báyìí. Tó bá lọ ṣe é sìn, ṣe mọ̀ pé ó lè travel á dẹ̀ ní pé òun ti ṣe nǹkan, kò dẹ̀ sí kan. Since it's a court kínní, ta ló fẹ́ contest ẹ̀ mọ́?
Kò lè wọ́ọ̀kì sẹ́.
Ẹ spicy.
Ẹ má wà paranoid, ní kò sí nǹkan kan. Ní kíni? Ní kílẹ̀ èyí gan fọ́ ní ìṣàn.
Hey, olúwa mi o. Tátúlẹ̀ lè báyìí. Who is this? I just hope don't know ó ti already lọ because magistrate tuntun tí ó ti ń ṣiṣẹ́ lọ lórí case. Mo dẹ̀ mọ̀ pé kò possible kí it is an arranged okay, but but they didn't do it ṣá.
Ó ti lọ, ṣebí old judge nìyẹn. Old
Ẹ old magistrate yẹn ni bọ̀ kó tó lọ ló ti fi eléyìí sílẹ̀.
Ẹ they can't do ṣebí old judge.
Old one ni ó ti fi eléyìí sílẹ̀.
Ẹ ṣebí last year ọjọ́ tó lọ gangan gangan. Ọjọ́ tó lọ gangan gangan ló máa ṣe.
Ló sign eléyìí.
Ẹ ọjọ́ tí last day judge gangan nìyẹn.
Ọjọ́ tó lọ gangan ló sign ẹ̀.
Ẹ ṣé kò yé yín ni? Ẹ̀yin náà rí i pé kò ní mí nì.
Ah, olúwa o. Ah, ah.
Judge kàn gbé nínú ni, judge náà fẹ́.
Ẹ̀hẹ́n, ṣé gbọ́ nǹkan tí ẹ wo, ṣé gbọ́ nǹkan tí yèyé sọ? Wọ́n ní Ògúngbè has fight to stop the order.
Yèyé sọ?
If he did not fight to stop that order, it will stand.
Ẹ dá sẹ́mi sọ pé kò lè work, kò lè work.
Tí wọ́n bá wá lọ mọ̀ ńkọ́, ká ní pé àṣírí wọn ò tún kọ́. Hey, olúwa o. Ká ní pé àṣírí wọn ò tún kọ́.
Ọlọ́run sọ pé káṣírí wọn náà tú náà ni.
Thank God for Barrister Ògúngbè o. A ní pé ẹnìkan sọ fún mi pé Nigerian police pẹ̀lú court pẹ̀lú gbogbo wọn pé wọn ò tiẹ̀ dúró lórí case, gbogbo ọ̀nà tó ṣàfihàn. Mo ní bẹ́ẹ̀ dẹ̀ ni Mohbad náà dẹ̀ dúró. Hi Trey. Bẹ́ẹ̀ náà ni Mohbad náà dúró. Gbogbo ọ̀nà tó fẹ́ gbé bàbá yìí ló make sure pé òun dípa. Bẹ́ẹ̀ ló ń táṣìírí wọn lọ́tùn lósì. Because ká nípa àṣírí kíní yóò tún tí kò wá lọ stop order yìí. Don't you know that she can go and do this thing, and since it's a court order, nobody can contest it. Any result tó bá wùn ló lè gbé wá síbẹ̀. Spicy, kò sí nǹkan kan tẹ́ẹ̀mí àti yín lè ṣe sí mọ́mà. I'm telling you, that is how it works. God bless you. Egun wa ẹyẹ bàbá gun wa, ṣe ẹ understand mi? Ká nípa àṣírí kíní yóò tú, kán tètè lọ stop ẹ̀ pé àmọ̀gbà tí wọ́n give ruling yìí o, àwa la dẹ̀ béèrè fún nǹkan yìí. Tó ń bá tètè lọ ṣe é, tó bá tí kíní ẹ̀ bá fi lè go through, tó bá ó máa ṣe any result tó bá dẹ̀ wù ló máa gbé wá fún yín. And if she brings that result, there is nothing baba, you or I or anybody can do about that.
Ẹ ní síta ṣe lógùngbè ni, that's why la ṣe lọ́gàá ẹ̀, ọ̀gá ẹ̀ Ògúngbè, that's why la ṣe ní.
Ah, Barrister Ògúngbè.
Ọ̀gá ẹ̀ nìyẹn.
Ah.
Ah.
Ah, mummy, ìgbà tí mo rí kinní yìí, mo fọ́ o. God bless you, mummy. Ṣe rí spicy, ẹ̀yin sọ pé bóyá èèyàn wà, bóyá mo wà paranoid. I'm not being paranoid o. Ṣé gbọ́n kan tí mummy sọ? Wọ́n ní once the judge gives an order, we can't stop it. Ah, let's stop it. That's why they took it. Wọ́n gbégbá ìkúlé. Wọ́n mọ̀ mọ́ gbégbá ìkúlé because they know if baba
Tèmi wọ́n wá sọ pé that's why la ṣe wá lógùngbè tó wà active.
Ah, Olúwa ó ṣe o.
Ògúngbè ti ronú.
Ọlọ́run àánú. Ọba tí ò ń gbè sẹ́yìn ìkà, tí ò ń gbè sẹ́yìn alábòsí.
Bẹ́ẹ̀ ni o. Ah, God bless Ògúngbè ni o.
Láṣìírí ọ̀rọ̀ yìí fi tú o.
Ògúngbè ni, Ògúngbè ni o.
Ah!
Bó ṣe wà báyìí, ẹ rí pé gbogbo wọn dákẹ́, sódà máa ṣe notice pé láti ìgbà tọ́rọ̀ yìí ti jáde.
Everybody everywhere ló Ti post kíní látànà sí everywhere lónìí lólóló, everybody ò sọ̀rọ̀. Mo ti wá dé lé ní, mo wá ń béèrè pé, okay, has anybody even reacted to this? I think it's only Angel wá ń jẹ́ pé mi pé Mummy Comfy nìkan ló sì react sí. Everywhere come silent. E come be like say nothing this big. This could have been the whole end of the DNA charade. They just got busted, bro. They got busted. Hey, hey, Olúwa o. Ah, good evening, Mommy Ekodun. Yes, she was granted to go with a pathologist and get sample from Mohbad and do her own private DNA. She was granted. Why did she fight for that if she's very sure pé Mohbad ló lọ́mọ wẹ̀? Why did she have to fight for that? She would have just gone with the court, the public own and Baba's own, because she's sure pé Mohbad ló ní. Why did she have to go and fight for that private one? Ah, wọ́n dẹ̀ lo, mo sure pé the only power tí wọ́n lò is the veto power pé òun ni ìyá ọmọ. That would have even influenced the judge or the magistrate or whatever to grant her to go ahead with that order because ìyá ọmọ ni. If she's very sure, why did she have to go through it that way? Why not kúkúmá leave it for? Why seeking for a private one? To help us sure fún. Why seeking? Wọ́n tẹ̀ sí gbé wa ní handicap náà. Kí lẹ́yìn ọmọ Èkó dùn gbọ́lẹ̀ sùn sí? Wọ́n fẹ́ kẹ̀. Wọ́n ti gbé wa handicap. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ Barrister Ògúngbè o tó lọ bust wọn pé ẹ́ ìgbà wo?
Maria.
When did this order, ìgbà wo ni order yìí, ìgbà wo ló pass order ilé, ìgbà wo ló pass order ilé ìta dẹ̀ ń lọ tá à ń bọ̀, tá bá dẹ̀ lọ sí court, tá la fẹ́ lọ witness, àwọn amukumẹ́kọ̀ọ́ wọ́n máa drag mi, wọ́n máa ní pé kí ló kàn mí Yes, everybody is interested in
That's why no ṣe, that's why wọn ṣe láì káwọn èèyàn máa wá sí court. Àní that's why náà ṣe láì káwọn èèyàn wá máa wá sí court.
Wọn ò fẹ́ wọn ò fẹ́ káwọn èèyàn máa lọ.
Ah, kọ́ máa lọ.
Wọ́n máa wọ DM mi, wọ́n máa threaten mi, wọ́n máa sọ oríṣiríṣi nǹkan. My love, thank you so much.
Oh, and threatening our
Don't worry, when I'm done, I'll come and say hi to you.
Threatening our water.
Wọ́n ti mọ̀ náà, wọ́n ti mọ̀ náà, wọ́n mọ̀ kémi ò fọ́ náà. Mi ò fọ́ rárá.
Bọ́ọ̀ ṣe hide, kí ló hide, kí ló hide?
Mi ò fọ́. Why did she have to go and fight for a separate private one when she knows that Mohbad ló lọ́mọ? Come, come rain, come shine, go up, come down, make court do am. Why did she have to go and fight for a private one? So that means èmi sọ fún yín pé DNA ló dá group yẹn rú.
Mo
Group Ìyábọ̀ Òjó yẹn, DNA ló dàrú.
Spirit kan wọ ọmọ rẹ̀ tí ò yé wa. Spirit kan wọ ọmọ rẹ̀ lẹ́ni tí ò yé wa, kò yá wa kan. Spirit Mohbad wọ ọmọ rẹ̀ ṣe gbọ́ ọmọ rẹ̀ lẹ́ni.
Ṣọ́ lọ live ni? Àmì tí gbọ̀ngàn ṣọ́ lọ live ni.
Ah, ó fún Wùmí jẹ lọ́dọ̀ ọmọ mi kan, lọ́dọ̀ ọmọ mi Comfy ni o. Ah, wọ́n fẹ́ pa Wùmí ni o. Wọ́n fẹ́ pa Wùmí ni o. Mọ̀rẹ́ fẹ́ pa Wùmí lẹ́ni ni o. Mọ̀rẹ́ fẹ́ fi ó fẹ́ pa Wùmí ni o.
Tó bá jẹ́ sí tó bá jẹ́ pé ó ṣùọ̀ fún un lóòótọ́ pé Mohbad ló lọ́mọ yẹn, kò sí nǹkan tá a lè ṣe sí i. Àwa gan sọ pé inú wa máa dùn, a máa jó, a máa yọ̀, a máa celebrate, a máa apologize, a máa ṣe daddy náà, I apologize. Kò dẹ̀ síbi tí bàbá Mohbad ń lọ tẹ́mi yìí sí mi nígbà tẹ̀lé wọn. Fine, tó bá ṣùọ̀ fún ẹ bẹ́ẹ̀, kí làbọ̀rọ̀ lọ máa gbẹ̀ǹkùlé fẹ́ lọ máa gba private order ti tiẹ̀, mo fẹ́ lọ ṣe tissue base yẹn. Tó bá ipò ṣùọ̀ fún ẹ, ìyẹn number one, busted lápá bẹ̀ yẹn. Lápá kejì ni pé ó wá fẹ́, ah God, so now ó wá fẹ́ gbèrú Barrister Ògúngbè àti bàbá Mohbad àti gbogbo àwa orí gbogbo orí tútù, ó fẹ́ gbèrú wa látẹ̀yìn. Wọ́n kàn dẹ̀ sọ fún wa ní bó ti ṣe, wọ́n kàn dẹ̀ náà ti ṣe ni sí spicy. Mo ń sọ fún yín, mami, tó bá lọ pull through bẹ́ẹ̀ yẹn.
Kò ní ṣe notice pé Ṣọ́dámà, ṣe notice pé kò ní confidence yẹn mọ́, kò sí confidence mọ́ báyìí. Ṣe notice?
Ibo ló ti fẹ́ rí náà? Ibo ló ti fẹ́ rí confidence náà nígbà tí irú wa bá ń analyse nǹkan? Ṣó rò pé gbàgbó sọ fẹ́ máa ṣe ni? Irú sí ó yàtọ̀ síra wọn. Ẹ gbàgbé eléyìí tí wọ́n fẹ́ bẹ́ẹ̀ ṣe wòtòwòtò, máa bẹ́ẹ̀ ṣe, máa fẹ́ bẹ́ẹ̀ ṣàràbù, máa bẹ́ẹ̀ ṣe. Tá bá fẹ́ analyse, a máa analyse clean clear débi pé olódodo máa láyà bíi kìnìún ni. I will go to the court, I will go anywhere because I'm saying the truth. I'm speaking based on nǹkan tí mo tó wà entertain gan lè tí mo lè react sí, tí any other Nigerian tó lè react sí. So that is it. Tí mo fẹ́ nǹkan tó lè mú mi má fi lè ṣe wòtòwòtò pẹ̀lú ẹ̀wọ̀n kan ti ṣe fún mi ni. Guys, kíní yìí wá serious gan, it's very very serious now. Sí tó yẹ pé judge yẹn ti wá nǹkan ibi tí judge yẹn tó ti fọ́ wọn lẹ́pọ̀n, ṣé kí n sọ bẹ́ẹ̀ fún yín? Ibi tí judge wọn ti fọ́ wọn lẹ́pọ̀n ni pé bó ṣe make kíní ẹ̀ báyìí, ó kúrò ní. Ká ní kò kúrò ní, ah, next adjournment báyìí, ó kàn máa mú result wá ni. And since it's a judge ruling, kò sí nǹkan tá a fẹ́ ṣe náà. Everybody have to take it like that. Ẹni tó bá lọ contest ẹ̀, ó fẹ́ wọ́n ṣeré ni. Nàìjíríà la wà yìí, this is how it works. Bó ṣe ń lọ nìyẹn.
Ibi tó ti fọ́ wọn lẹ́pọ̀n ni pé ó kàn sign kíní ẹ̀ bá, ó dẹ̀ kó in the office. Now the new magistrate nsìn ló yẹ̀ ṣe máa wò pé, ah, why tó ṣe fún, okay, ẹni tó wá béèrè nǹkan, you didn't give them. You are saying that the court has to do it, but the person that didn't even come to ask, ó wá dẹni tó yẹ pé òun gangan ló tún wá fún without supervision, without supervision. And what was even kí ni assurance pé tó bá lọ ní access sí most body, they wouldn't have even done worse? Ẹni tó wà so sure tẹ́lẹ̀ pé Mohbad body can never be used for DNA, tó wà so sure tẹ́lẹ̀, getting to know that there are tissues too that can be used. I guess in this case, níbi tá a ti ń rojọ́ yìí náà láti ń sọ pé there are tissues that can be used, and they kept on, ó bẹ̀rẹ̀ sí ní máa tó ń jẹ́lẹ́nu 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 gbà yẹn ń pé ṣódámáìtì yẹn kò mọ nǹkan kan. Ó sọ pé ẹ tó ti ẹ̀ ń bá àmù wọ́n lè lo tissue ẹ̀. Later later, ṣé wọ́n padà gbẹnu orí bú wọn dákẹ́ pé there are tissues that can they sit. Oh, there is no way there will be preserved DNA. There is no way. Kò síbẹ̀ ṣe lè ṣe pé kíní tó ṣé wọ́n padà wá dákẹ́. So ìgbà tó ti wá rí yẹn bẹ́ẹ̀ yẹn sí, now they are looking for access to that body. They are looking for access to the body because that's the only thing I can just deduce from that. That's the only reaction I can get. That's the only thing I can say. They are just looking for access to that body because tó bá yẹ pé ṣọ́ fún ẹ tó ti mọ̀ pé Mohbad ló lọ́mọ, what do you want to do with your own private DNA? Do you even need it? For what? You're just supposed to open your eyes and make sure that nobody, anybody ò gbèrú ẹ̀ látẹ̀yìn, bóyá nǹkan tó ṣe positive kan wá sọ di negative mẹ́ lọ́wọ́, ó tán. Why do you need a private one? If you had been ready since November, as you claimed, if you had been ready since November for the DNA, that is your father-in-law that has been doing this and doing this and that. Ọlọ́run kàn yọ this Sonuga àbí kí ló ń jẹ́ yìí. Ọlọ́run kàn yọ wọ́n pé wọ́n kúrò lọ́fíìsì yẹn, because if she had not left, this would have this gọ́tà sọ ìkọlọ̀bà mama sọ, it would have been a different case entirely. It would have been a different topic entirely. We will just know in our heart that, eh, ìgbà wo lẹ lọ ṣe? Then they will present the court document to us where she signed and where she went and everything. And then we and any choice. How do you want to contest that again? It has been done. What is ṣe nìyẹn? Wickedness of the highest order. Ọlọ́run tó fẹ́ mú yín ló ta magistrate yẹn nídìí kan tó fi kó lọ́fíìsì yẹn, because nínú ibi tó wà john sí yẹn, ibẹ̀ làbá máa dúró de next adjournment ní tẹ́tí máa lọ ṣiṣẹ́ yìí. But gbàtẹ́ gbọ́ pé judge ti kúrò ńbẹ̀, ẹ̀yin náà ti mọ̀ pé ó ti ré yín lẹ́pà nìyẹn. Ẹ̀yin ti mọ̀ kó ti ré yín lẹ́pà ìgbà tí magistrate tó ti retire. Ẹ̀yin náà ti mọ̀ kó ti ré yín lẹ́pà nìyẹn. Ẹ òkú ọmọ yóò sùn sẹ́ẹ̀ ṣẹ́ ẹ̀ mọ̀ pé òkú lẹ́ ń bájà ni? Òkú lẹ́ ń bájà náà, òkú lẹ́ ń bájà. Good evening, Mommy Bukky Gist, welcome ma. Òkú lẹ́ ń bájà, afẹ́fẹ́ lẹ́ ń bájà, ìrùgẹ̀lẹ̀ lẹ́ ń bájà, not human being again. It's more powerful, it's more powerful. God is helping him. Nobody, kò sí bó ṣe fẹ́ sọ pé in a day ò ní ronú, ò ní rí ọ̀rọ̀ Mohbad lórí FYP ẹ̀, except maybe you are opening a new account and you don't even want to, like, you are not even liking, you are not even staying on any post that has to do with Mohbad. Otherwise you are flooded every day with it. The internet too is also helping. She has never slept with any other man, and yet she, in their WhatsApp they did a private DNA. Now she's still seeking for another private DNA. Why private, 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 private? If you're so sure, why private, private? Why going through the backyard? Kí ni ẹ̀ǹkùnlé DNA tó fẹ́ ṣe? So you will now travel out with your child and nobody have no, kò sí anybody tó ní right láti sọ anything since tẹ́ pé court náà ló rule ẹ̀. Court ruling ni. Àṣírí ẹ̀ tó tú yìí kò ní bò mọ́ láéláé lórúkọ Jésù. Àṣírí ẹ̀ tó tú yìí kò ní bò mọ́.
Say na one thing I wan beg am for, make him please, make him no dey talk bad about this pikin for media again.
Lọ́rùn pa, ẹ fún lọ́rùn pa, ẹ fún lọ́rùn pa lẹ́ni bí More ṣe pa lẹ́ni. More, they will not play your voice o on Temi platform. You kill Wunmi, they will not play your voice o.
If your father-in-law no ready to do?
My lawyer don talk say we go go court. Say we go go tell the judge say na the situation wey we find ourselves be this. And we go tell the judge say make the judge give us order.
You know say na husband tissue, nobody go fit go there. E gats be order from court. So we go talk the judge, say make the judge give us order and make the judge.
Kò ní dá fún ẹ, Candy. Ó máa ṣorí burúkú ni Candy. Candy, bó ṣe wọlé sí ìbáyìí, olórí burúkú.
Ó wọlé lékú lọ́wọ́ àtàrùn lọ́wọ́ ni.
Ah, ó ti wọlé lékú lọ́wọ́. Ah, a ní wọ́n rìn Wọn ò lè sọ̀rọ̀ nípa àṣírí wọn tó tú.
Olórí burúkú aláyébàjẹ́.
Wọ́n máa máa rìn kiri, ẹ máa máa rìn kiri ni. Ah, Wọ́n ti gbéṣẹ́ kú, Wùmí ti gbéṣẹ́ kú léyìn lọ́wọ́, iṣẹ́ ikú.
Àwọn alárìnká. Wọ́n ti gbélé iná, kò ṣeé kọ̀. Wọ́n ti block ẹ̀. Mo unblock ẹ̀ tẹ́lẹ̀ náà ni pé orí ibú orí ẹ̀yẹn sẹ́, á lè máa ráyè máa gba ìpè yẹn, á lè máa ráyè máa gbèpè yẹn. Olórí burúkú ni wọ́n. Iṣẹ́ ikú tó gbélé wọn lọ́wọ́, wọ́n ti gbà á láti ilẹ̀, wọ́n ti gbà á, wọ́n ti gbà á, wọn dẹ̀ ní choice, wọ́n máa ṣe náà ni. Oníṣẹ́ ikú yẹn dẹ̀ máa jẹ́ fún
Wọ́n ní choice.
Kí ló dé nígbà tí your father in law, your so called father in law, ó tún lọ pé ó tún lọ sọ Father in law, ó ní father in law ẹ̀ dìdí lọ sọ ni pé tó bá jẹ́ pé ọmọ ọmọ àwọn ọlọmọ yìí, gbogbo nǹkan tó bá fẹ́ làwọn máa ṣe.
In-law, father in-law, in-law.
Bó jẹ́ pé káwọn ó ní káwọn lọ bẹ̀bẹ̀, àwọn abẹ̀bẹ̀, àwa tí àmọ́ kọ́kọ́ ń pa ẹ̀ náà, àwa náà náà Tí náà private ló fẹ́ ṣe.
Àní ṣọdámà ṣe túmọ̀ wípé ṣọdámà ṣe mọ̀ pé ó tún fẹ́ ṣe DNA ọmọ yẹn, kò tún ṣúọ̀ fún póun lòun tún bí eyín, òun ló tún bí eyín, kò ṣúọ̀ fún eyín gan, ò tún ṣúọ̀ fún.
Ògo ńlá leléyìí o.
Ó má tún ṣúọ̀ pé ó gbin ọmọ jáde, kò tún ṣúọ̀ fún ẹ.
Jésù Olúwa ṣàánú wa.
Ayé lédè yẹn ti bàjẹ́. Ah!
Ó polúkúrú mu ṣùgbọ́n o nítorí ẹ̀ wọ́n kàn máa ń wọ àwọn ẹlòmíì tó kàn máa sọ̀rọ̀, wọ́n kàn máa sọ orí burúkú ọ̀rọ̀, wọ́n máa sọ jàtìjàtì ọ̀rọ̀ lẹ́nu pé ẹ cha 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 cha.
Orí bó ṣe ń yòrò, ó ń yòrò, mo rí ní ìfọlá.
When you are talking, ẹni tó ń gbèjà, ó wo life ẹ̀ ni, ó wo ilé ayé ẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì ni. Imagine ká ní pé Barrister Ògúngbè, wọ́n gbọ́dọ̀ Wọ́n gbọ́dọ̀ escalate ẹ̀.
Àbí?
Mọ́mí Akínọ̀ṣọ́ àbí mọ́mí Akínọ̀ṣọ́, ṣé mo right? Ṣé first one àbí second one? Wọ́n gbọ́dọ̀ escalate ẹ̀ nísẹ̀, wọ́n gbọ́dọ̀ escalate ẹ̀ ni. Tó bá ìwọ kọ́ ló lọ sí court fún DNA náà, ìwọ ló ní kán lọ court, wọ́n dẹ̀ lọ. Why are you now going behind their back to go and request for a private one? Tí wọ́n tún wá lọ, wọ́n wá lọ grant wọ́n grant ẹni tó wá, wọ́n sọ pé ẹ you are the mother of your child. What if you are the mother of your child? What if?
Wá fẹ́ gbé bó ṣe wà báyìí, wá fẹ́ petition kù ní online, wá fẹ́ gbé àwa máa jẹ́ kó máa waste owó ẹ̀, àṣírí adé máa tún sí jọ. Ìgbà òní next Ta ni next person tó fẹ́ gbé jàre jàre?
A máa tú lọ ni. Sodamite ni, ẹ ti gbàgbé ni.
No, ẹ̀yin ò kí ṣe big fish, ẹ̀ ń ṣe big fish mọ́, ẹ̀ ń ṣe big fish mọ́.
Mo rò wọ́n wọ́n fẹ́ gbé Sodamite.
Ẹ̀ ń ṣe big fish mọ́.
Ok, small fish lèmi báyìí. Ẹ jẹ́ kí n pa yín lẹ́rìn ni. Lẹ́yìn ìgbà tí a lọ sí DNA court yẹn, so like afterwards, wọ́n wá rí i pé wọ́n ṣàrí bí gbogbo ẹ̀ ṣe ń lọ pé ok, wọ́n wá lọ gbé àwọn ìdín mẹ̀mú náà tí wọ́n wá lọ gbé wọn dìde, àwọn yẹn pé káwọn yẹn máa lọ máa drag mi. Ẹ jọ, nítorí ẹ náà, tó bá kí n ṣe àwọn tó send ẹ̀ sí mi àtàwọn tó tag mi comment section, I may not even see them. Mo tẹ̀lé má rí wọn because àtijọ́ sí natural tó ti cross ni mo ti block ẹ̀. Ọwọ́ àwọn pé òkè táwọn bá ń drag mi, èmi máa ní evidence sí fún àwọn ní ìdá pé èmi gan fúnra mi gangan mo ti fẹjọ́ àwọn sùn. Ok, fine, wọ́n ti report mi, èmi náà ti report wọn, àjọ ń gather evidence àbí. Wọ́n wá wò pé táwọn yẹn bá ti wá lọ, bro, those ones, they are even inconsequential. They are kò mi kódà gan show yẹn gan mi gbọ́ fún 2 minutes kí n tó wò pé kí ló kàn mí, kí làwọn eléyìí ń sọ. Ẹ̀yin parí chedamite, chedamite, chedamite. Nígbà tí your hitman Bene, hitman yín Bene Benevolence.
Kí lẹ pè? Kí lẹ pè?
Hitman ni.
Kí lẹ pè? Ẹ pè ní hitman.
Gbogbo wọn wá tá Bene nìkan lọ trust nílẹ̀.
Àfi hitman lóòótọ́.
Bẹ̀nẹ́ nìkan ní hitman wọn. Tí Bẹ̀nẹ́ bá ti fẹ́ fún àwọn èèyàn jẹ, gbogbo wọn máa mute fún ni. Bẹ̀nẹ́ yẹn ńgbà tó pariwo ṣẹ́dá ṣẹ́dá ṣẹ́dá, ọmọ mi lẹ́lẹ́ ibẹ̀, ọmọ mi ló sọ pé, "Ah, who is that person? Ṣẹ́dá ṣẹ́dá ṣẹ́dá, it's not ṣẹ́dá o, it's ṣẹ́dá." Mo kàn rẹ́rìn ni pé so ṣé àgbúgbò yẹn ò túrú kankan lára mi, kò jẹ́ mí, kò tiẹ̀ affect me in any way. Ṣé àgbà yẹn máa lọ kó àwọn ìdun jáde, àwọn ìdun náà máa dún. Èmi tẹ́ pé vet doctor ni mí, ajá ń gbó gan, mo mọ irú injection tí máa fún ẹ kábọ̀ nítorí ìdun, ordinary ìdun tó yẹ pé sniper náà lẹ́bẹ̀ẹ́ ló máa pàdánù. Kí ló kàn tèmi pẹ̀lú gbogbo rubbish? So ẹni tó bá wù tó fẹ́ gbé ń sìn kọjá ká mọ̀, so that ká lè mọ̀ bóyá ẹni tó deserve pé ká máa gbárùkù tí tó yẹ pé tó bá sùn bẹ̀ gan pàápàá gan kódà make I know wetin cause am.
Wọ́n máa náwó gan kó tó lè sùn bẹ̀. Mọ́mí ọmọ tó yọ̀ síṣẹ́ wa pàjáre.
Mo ṣe ń wọlé ní ẹjọ́, kí ló ṣẹlẹ̀ ní?
Àbúrò yín àbúrò yín, àṣàbúrò yín tẹ̀ ti lọ, àṣàbúrò yín ti lọ apply fún private DNA táwa ò mọ̀, táwa sì ń lọ kóòtù tá à ń bọ̀.
Mo ní mo ṣe
Àṣọ ti lọ apply àṣé kí
Kí ló ń sá fún private DNA?
Ó fẹ́ ṣe fúnra rẹ̀, ó lóun fẹ́ ṣe fúnra rẹ̀ òun, kí bàbá má mọ̀, kẹ́yìn má mọ̀, káwa má mọ̀, kẹ́yìn má mọ̀.
Láyé. Láyé àní gbà irú ọmọ ta ló ń wà nídìí, ta ló ń kọ́, ta ló ń fọmọ máa
Ẹ̀yin mọ́mí ọmọtọ́yọ̀sí, ẹ jókòó síbẹ̀, ẹ jókòó síbẹ̀, ẹ jókòó síbi pé ẹ nígbà jọ́ọ̀jì magistrate Adérámọ́ àbí kí ló lóun jẹ́, kódà wọ́n ti fún already, wọ́n ti fún ní, wọ́n ti rule kó tó ìyẹn rule báyìí, ó kó lọ́fíìsì ni. Ọlọ́run ló ní pé kó kúrò ń bẹ̀, Ọlọ́run ló ní kí lọ barrister Ògúngbè bọ́ọ̀sì ẹ̀, àṣírí wọn tún ni o, káláṣírí wọn ò tú, á lọ ṣe nǹkan tó bá dẹ̀ gbé wá fún yín lẹ́ máa gbà ẹ̀ dẹ̀ ní choice. Bó ṣe ń lọ ni mo sọ fún yín.
Ó fẹ́ ṣe fún rẹ̀, ṣó ò ṣí èrè Adébánjọ kàbáyé ẹ̀ fẹ́ bàjẹ́ ni? Ṣó dẹ̀ kó gbọ́ máa lè wá sílé alọ́ba ni? Ṣó ò ṣí èrè? Ó dẹ̀ lọ gbọ́mọ fọlọ́mọ kàbó ògùn fẹ́ pa ilé ìṣá, lọ gbọ́mọ fẹ́ni tó lọ́mọ náà, ó tún fẹ́ tó ṣé. Ayé mi ò Nàìjíríà, Ọlọ́run máa kú sùúrù o. Ọlọ́run kú sùúrù, Ọlọ́run ní sùúrù.
Ọlọ́run kò sùúrù lu wa o.
Ọlọ́run kú sùúrù torí
Nǹkan tá à ń fèsì rèé o nínú Nàìjíríà o.
Torí kò yẹ kí Wùmí kò yẹ kí Àṣànà kó máa pàṣẹ fún magistrate kóòtù yẹn, ó máa bọ́ǹbù iléeṣẹ́ ibẹ̀, máa bọ́ǹbù lọ́jọ́kọjọ́ kan. Ṣé yẹ kí irú Wùmí yẹn máa kó máa pàṣẹ?
Ẹ jẹ́ n sọ fún yín.
Wùmí ọmọ àgbákò kó fi rúbọ gan fún Nàìjíríà gan, àdúrà ò ní gbà.
Ẹ jẹ́ n sọ fún yín. Ẹ jẹ́ n máa gbọ́.
Ọmọ òṣì yẹn.
Ó lè pàṣẹ, ẹ máa gbọ́, ó lè pàṣẹ. Ẹni báwo ló ṣe lè pàṣẹ?
Ọ̀nà wo?
Ọ̀nà tó lè fi pàṣẹ ni wípé èmi ni mo bímọ mi mà, ẹ jẹ́ kí n lọ ṣe tọ̀dọ̀ mi kí n lè mú dání.
Ẹ kí bàbá Mohbad náà ṣe tọ̀dọ̀ tiẹ̀, kàbí ó ṣì èrè ni.
Tó bá sọ bẹ́ẹ̀ Ibi tá máa sọ̀rọ̀ sí nìyẹn.
Kí bàbá Mohbad ṣe tiẹ̀ ṣe tiẹ̀ kó kó kórí burúkú lọ.
Ó lè pàṣẹ. Èmi mo bímọ mi, ẹ fún mi ní ẹ máa gbọ́.
Mohbad ní sọ pé Liam láìtì ni.
Èmi mo, ẹ máa gbọ́, èmi mo bímọ mi, ẹ fún mi ní ọ̀dà ká lọ síbi tí wọ́n gbé òkú yìí sí, ká lọ mú sample tá a máa lò kémi lè ṣe. Ó lè pàṣẹ yẹn torí pé òun ló bímọ ẹ̀, àbí? But òun wá lórí ò lè pàṣẹ.
Ẹ daddy Mohbad náà ní right láti pàṣẹ.
Òun ẹ o náà kó wá judge yóò wá mọ bó ṣe máa face bàbá pé ẹ̀yin o, ẹ ní right láti represent Mohbad, láti pàṣẹ wípé àwa náà fẹ́ ṣe private tiwa. Ṣó ti yé yín?
Bẹ́ẹ̀.
Judge wa ní dúró pé àwọn làwọn máa ṣe, tó jẹ́ pé anybody ò ní mọ bí táwọn ti máa ṣe.
Irọ́ ló pa ọ́, irọ́ ni o, kí bàbá Mohbad má gbà o.
Now bàbá Kàkà kẹ́ ẹ ṣe, kàkà kẹ́ ẹ ṣe k'anybody má mọ bí tẹ́ ẹ ti fẹ́ ṣe yẹn, ẹ má wulẹ̀ ṣe rárá, ẹ kúkú filẹ̀, nítorí pé ìgbà táníkà lọ mú DNA center wá, èmi nìkan ni mo mú bí tó ti ń ṣe tissue base wá o.
Ẹ jọ, kí ni lọ́ọ̀yà daddy Mohbad wá ṣe?
Court yìí ìyẹn Adéramọ̀ yìí, àwọn náà escalate kínní, àwọn náà rí, àwọn ni wọ́n rí, àwọn náà àwọn làṣírí yẹn tú sí lọ́wọ́ báyìí.
Ẹ kí daddy kí lọ́ọ̀yà daddy Mohbad náà sọ pé kọ́ ṣe kí tí kọ́ gbà kí bàbá Mohbad náà ṣe DNA tiẹ̀. Tí Àṣànà bá ti lè lọ ṣe private DNA, positive lọmọ burúkú yìí máa gbé wá o.
Ṣẹ́rí Next city yẹn kò ṣẹ́rí, ó tẹ̀lé má gbé positive, ó lè gbé inconclusive gan wá. Anything tó bá wùn ló lè gbé wá, kò ṣáà ní gbé negative wá ṣá.
Kò lè gbé negative wá, ọmọ òfò.
Nǹkan tẹ́mi mọ̀ nìyẹn. Kò lè gbé negative wá láyé. Tó bá dẹ̀ kó ṣọ́ fún ẹ, kí ló ń wá private fún Wùmí Adébánjọ?
Kò lè gbé wá, inconclude ló máa gbé wá.
Kí ló ń wá private DNA fún? Tó bá yẹ kó ṣọ́ fún ẹ lóòótọ́, ìwọ ò ṣe yọwọ́ ẹ kúrò ń bẹ̀, kó jẹ́ kí gọ́ọ̀mẹ̀ntì ṣe kí àdèmọ́ bí tó ti máa ṣe, tá a máa lọ tá a máa ibi tó máa ti lọ ṣe, tá a máa ti lè verify.
Ọlọ́run, Ọlọ́run kú sùúrù, Ọlọ́run kú sùúrù, Ọlọ́run kú sùúrù, Ọlọ́run kú sùúrù. Case Mohbad ó lẹ́sìkẹ́
Ok, tó bá tẹ̀ sọ pé tó bá tẹ̀ ní káwa máa ṣe, tó bá ní pé kí public, kí bàbá Mohbad má ṣe àti accept, tó bá tẹ̀ ní pé kó jẹ́ pé court náà ló máa ṣe, wọ́n gbọ́dọ̀ sọ ibi tó ti fẹ́ ṣe tá a lè verify, kó ṣe bí táwọn pé tọ́ba náà wọ́n ti ṣe táwọn èèyàn tẹ̀ ní gbọ́n nǹkan tó ń jẹ́ Mohbad rí sí ti ara wọn rí. Tó bá sure fún ẹ, Cynthia, why tó ṣe fẹ́ ṣe private one?
Sódámà Ṣé tẹ bá rántí táǹgbà kan gbà tó ọmọ lórí burúkú yìí tó ní pé kí bàbá Mohbad pé ipò máa bẹ̀bẹ̀, ipò máa lọ sí station 10 pa lọ bẹ̀bẹ̀ pátúbẹ̀ Liam.
Bàbá láwọn máa bẹ̀bẹ̀.
Ni olórí burúkú, ẹ máa gbọ́ mi Olórí burúkú ọmọ yìí, ṣé rántí kó ó ṣe sọ pé pápá lolo òun ni final say ní kóòtù?
Àwọn làwọn máa bẹ̀bẹ̀.
Ṣé ẹ ti rí bẹ́ẹ̀ yẹn?
Wọ́n lọ gbé sórí àga.
Àwọn ló ní kóòtù, bàbá Liam ló ní kóòtù, àwọn ló ní magistrate. So nǹkan tí Àṣànà bá ti lọ ṣe inconclusive ló máa gbé wá.
Àwọn kọ́ ló ní anywhere.
Kí lẹ sọ?
Ó ti sure. Mo láwọn kọ́ ló ní anywhere, wọn bí aláya wọn dá.
Olórí burúkú ọmọ wo Sam Larry ló ti l'accident yẹn tí ẹ ṣì ń wọ̀ apá àtẹsẹ̀ ó máa yọ dànù, méjèèjì máa yọ dànù lórúkọ Jésù.
Magistrate magistrate tuntun.
Àdàbí tó bá kò lọ́wọ́ nínú ikú Mohbad nìkan ló kù. Ẹsẹ̀ méjèèjì máa yọ dànù. Wọ́n ló pa Mohbad, kó ògùn pa ẹ́ dànù, wọ́n lórí burúkú ọmọ òṣì.
Magistrate Magistrate Sonuga, báṣìírí wọn ṣe tú yìí, iṣẹ́ ìjàmbákù tí wọ́n ṣe tó kúrò nínú ọ́fíìsì.
Bẹ́ẹ̀ ni wọ́n ṣe lọ gbé, bẹ́ẹ̀ wọ́n ṣe lọ gbé fake center.
Ọmọ òṣì, ìgbà tí ìgbà tí wàá máa dóko kiri, nǹkan tó dáa kíyàn bí kó bímọ gidi nìyẹn, kó tọ́mọ ní ìtọ́ tó dáa.
The new magistrate too.
Èṣù Jùmọ̀kẹ́ gan oúnjẹ ọmọ gan korò lẹ́nu ẹ̀, ògún ló máa pa gbogbo ẹ̀yin family yìí, ayé yín máa bàjẹ́ ni.
Àwa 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 mú ká Wilson.
Má lọ gbọ́mọ fọlọ́mọ. Bá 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 bàbá bàbá sunkún ọmọ ọmọ ẹ, bá bàbá ò tí ì bímọ èèyàn tó máa bí ọmọ ọmọ fún nípa nídìí
Ó ní pé ọmọ ní pé grandpa òun máa send money. Ẹ dúró, ẹ jẹ́ kí n dá ẹ jẹ́ kí n dá Adex lóhùn, ẹ jẹ́ kí n dá Adex lóhùn. If you are not an idiot, if you are not an idiot, Adex, tó wáyé pé kò kí n ṣe pé o ti ya ọ̀dẹ̀, o ti ya muku mẹ́kọ̀ọ́, wàá gbọ́ nǹkan tí mo sọ, wàá fi etí òṣì ẹ tó wà ní agbárí ẹ tí ò ṣiṣẹ́ yẹn, wàá fi gbọ́ nǹkan tí mo sọ pé ó ní right láti béèrè, but òun kọ́ ló lọ sí court láti lọ béèrè.
Jọ̀wọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká
Òun ló ní kó lọ court kó lọ béèrè. Òun ló ní kí bàbá lọ sí court. Òun rèé, máa gbọ́n bí, máa gbọ́, máa gbọ́, fetí ara ẹ gbọ́, etí ẹ tó kàn wá ń bẹ̀ tó òṣìṣẹ́ yẹn máa fi gbọ́. Òun ló ní kó lọ béèrè fún court order yìí, so wọ́n dẹ̀ ti wá gba court order. Ẹ ṣe bọ́ ṣe ń ṣe, Ìyábọ̀ ló ń sọ̀rọ̀ yẹn. Ẹ̀hẹ́n.
Say, but make I don say na one thing I wan beg am for please, make you no dey talk bad about this pikin for media again. Say this boy go grow up.
We go grow up. You sef, you no care about this boy now.
Which kind face you wan make him dey use look am?
You look you as the mother.
You now, Wunmi, Cynthia Aloba, you dey ready to do the DNA? Wetin go happen if your father-in-law no ready to do?
My lawyer don talk say we go go court.
We go go court. My lawyer don talk say we go go court. Na the court go give us the order to get something, the tissue from the body, and then we are going to use it. Fine. As we can't go court now, why are you now requesting from the magistrate to give you a private order to go and do your own private DNA? And that was granted because of your own local standing, which is because you are the mother. See, kí lorúkọ ẹ, Sonuga, èmi ò ìyá yìí, ibi tẹ́ ti fọ́ wọn lẹ́pọ̀n ni pé ẹ kúrò lọ́fíìsì yẹn.
Exactly, ẹ ti get ẹ̀ Nítorí pé ó jẹ́ mother to the child yẹn ló ṣe Yeah, because every year that one is exactly.
Nítorí ó jẹ́ ìyá ẹ̀ ló ṣe fún ló ṣe fún. Nǹkan tó jẹ́ kó ṣe fún nìyẹn. That's the reason why she was granted. It's not just because of anything, not because of bí àwọn náà ní magistrate, àbáwọn náà ní Kòròdú rárá, nítorí pé òun ní gangan ni ìyá ọmọ.
But Ògúngbè tí wàá fún ní Sọdámite, Ògúngbè tí wàá slam ẹ̀ ní bad news kan gbára, kò tiẹ̀ jẹ́ kí ayọ̀ ẹ̀dá lẹ́.
Lẹ́sẹ̀kẹsẹ̀ náà ti file pé tí court bá máa ṣe o, àwa náà gbọ́dọ̀ ṣe. Court dẹ̀ ni pé òkè nǹkan tó ṣẹlẹ̀ ni pé òun ti gbọ́, òun máa adjourn case.
Mo láì Ògúngbè yẹn tí kóòtù bá ti lè ṣe, bàbá Mohbad náà máa ṣe.
Adjourn case. Court adjourn case. Court adjourn case, right? By the time tí court máa resume padà, judge ti kúrò, magistrate ti kúrò lórí seat, ó ti jápa. Mo sọ fún yín pé Mohbad case kò kí ń ṣe case kékeré. Àwọn ẹlòmíín fojú kékeré wo case yìí. Mohbad case is not small, but guys, it's not small, it's big.
Case Mohbad ó lẹ́tìkẹ́.
It's a big case.
Hello.
Mommy, my love.
Sódàmẹ́ ó lẹ́tìkẹ́. Àwọn àgbààgbà ló wà ń bẹ̀.
Hello, Afternoon. Afternoon.
Ẹ káàsán sir, good afternoon.
Ṣé a lè bá yín dá sí i?
Ah, ah.
Bẹ́ẹ̀ ni sir, daddy.
Ṣé bá àwọn tó gbé yín wọlé mọ̀ yín náà ṣe gbé yín wọlé, daddy?
Mọ̀ yín sà, ẹ bá wa dá sí, kódà gọ́kẹ́ bá wa fún Wùmí Adébánjọ lépè.
Irọ́ o, èmi ò ń ṣe pé.
Èmi kàn láìkẹ́ tèmi, olóṣì lọmọ yìí. Olóṣì.
Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé number one, she has the right láti, òun náà ní right láti lè béèrè, being the mother, according to what you said. But at the same time, the court cannot give The court cannot give parallel judgment on a particular case.
Exactly. God bless you. That's what I'm saying.
Ó ti judge yẹn, ó ti ṣe mistake. Number one, No, not bias.
Ó ti bias.
He give two judgment on one rule. He has already ordered that Baba Mohbad and the court and Wunmi should do the DNA, and it's going to be supervised by the chief whip of the court. After yẹn ni Wunmi tún wá lọ gbé another affidavit míì wọlé wípé òun fẹ́ ṣe tòun private one.
Wow. Hey, hey.
Ṣe private one yẹn now, ìyẹn náà bọ̀ sí ara wọn fún ọpẹ́lọpẹ́ chief whip yẹn.
Exactly, daddy.
Chief whip yẹn, ṣe mọ̀ pé a ti bombard ẹ̀ nígbà tí CTC jáde tẹ́lẹ̀tẹ́lẹ̀ lórí ìgbà tí wọ́n ní kó lọ ṣe ta ka CTC yẹn, a rí pé there is an error in the CTC.
That CTC does not favour us, that Shitu should reject it. Ìgbà yẹn ni Shitu fi gba CTC yẹn padà pé mistake ni wọ́n fi fún baba Mohbad ní CTC yẹn. Now, the normal CTC, according to the court judgment, was not out. Wọ́n gbẹ́sẹ̀ lé mọ́lẹ̀. Wọ́n wá fún Wùnmí ní another court rule on the same case, which is supposed not to be so because The same case, ẹ ò lè give two judgment on one case.
On the same case.
If you give If you give parallel judgment, that is where the problem lies.
Two parallel judgments.
So chief whip yẹn, ó wá rí, ó wá ní, "No, no, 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 I can't do this," because àwọn ti fún chief whip yẹn ní judgement yẹn pé kó tẹ̀ láwọn, wọ́n ti kó tẹ̀ láwọn lọ sí mọ́ṣúárì pẹ̀lú pathology wọn tí wọ́n mú wá, because ó file case yẹn with pathology ni under Lagos State.
Bẹ́ẹ̀ni.
Now, ìyẹn chief whip sọ pé, "No, no, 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 this is a parallel case. This is against the rule, against the law," pé òun ò lè bá yín ṣe.
Tó ti wà ńlẹ̀ tẹ́lẹ̀.
Òun ló bọ̀ sí ẹ̀ mọ́ lọ́wọ́ ni wọ́n ṣe go ahead mọ́ kó tó di pé wèrè adájọ́ yẹn, magistrate Tó retire yẹn, torí pé ariwo ìtẹ́ kọ́kọ́ kọ́kọ́ pa síta pé CTC tí ṣe mọ̀ pé there was a time tí chief whip yẹn tó ń pe bàbá Mohbad pé kó máa bọ̀ o, kó máa bọ̀ o, wọ́n ti fẹ́ mú specimen tó ta sọ pé kí ló jẹ́ kó máa bọ̀ báwo.
Ìyẹn ní tá à ń pariwo ẹ̀ gbà yẹn.
Ṣebí judgement ni wípé kí bàbá Mohbad ṣe titiẹ̀, kí kóòtù ṣe, kí Wùnmí ṣe. Why should you be calling bàbá Mohbad pé tí bàbá Mohbad ò bá wá, wọ́n á lo third party fún DNA bá Pé wọ́n fẹ́ lo ìyá Mohbad, wọ́n fẹ́ lo àdúrà, gbogbo game yẹn ló ń plan nígbà yẹn kó tó di pé Wùnmí tó wá lọ gba private DNA yẹn.
Láíláí. Ajé. Èyí.
But ọmọ yẹn ò sùn lọ́rùn, kò sí ọ̀nà tí wọ́n lè gbà tí wọ́n lè jẹ lọ.
Kò sùn o. Kò sùn.
Mo ti sọ pé I've said it, Wunmi, she's not ready to do that DNA.
Mi ò ní gbà.
Wọ́n máa dé high court lórí case because kò ní ṣe DNA yẹn. High court tó bá
Tó bá lọ high court, ibi tí ayé ẹ̀ máa ti bàjẹ́ gangan nìyẹn tó bá lọ high court.
ó máa wá di Wọ́n á petition ẹ̀ lọ sí high court ní lórí, àwọn aṣọ di criminal case mọ́ lọ́wọ́. So tó bá ti di criminal case, high court máa compel ẹ̀ pé ó gbọ́dọ̀ ṣe.
Ó gbọ́dọ̀ jọ kọ́lọ́n bá wa tì í lọ bẹ́ẹ̀ bó ṣe kó má tiẹ̀ ṣe gan ni àdúrà mi.
Ẹ̀sìn mi pọ̀ o, Ọlọ́run bá wa tì í lọ o, wọ́n máa gbé lọ sí high court lágbára Ọlọ́run.
No, ó máa dé high court, ẹ máa wòran, ó máa dé high court.
Ilé máa dé high court náà, ó ti
Ó dó ọmọ òṣì ìjọ tó dókòó bá ó yòó mọ́ ẹ.
because adájọ́ tó give judgement yẹn gan, ó yẹ kó sue Ó yẹ kó sue adájọ́ tó give judgement yẹn ni.
Ọmọ òfò.
You cannot give a parallel case a judgement.
Judgement on the same case.
Ó yẹ kó sue ẹ̀.
Ìkan wà ní public, ìkan wà private.
Ó yẹ kó sue ẹ̀.
Ó dẹ̀ ti retire. Ṣé ó yẹ kó retire lé wàhálà lọ́wọ́ báyìí sí?
Kò matter pé ó retire, kò retire, wọ́n lè sue ẹ̀.
Òun náà ni mo sọ pé ṣé wàá yẹ kó tún wá retire lé wàhálà lọ́wọ́? Ó ti retire lé wàhálà lọ́wọ́ báyìí.
Ó mọ̀ ó mọ̀ give judgement, ó ti mọ̀ pé òun lọ fún retirement, ó lò sí ní.
Ó ti retire lé wàhálà lọ́wọ́.
My darling Mofuzi, thanks so much for joining.
Thank you, sir.
Ah!
Ẹ wo.
Wọ́n ní pé ògùn pé àsù him.
Mohbad oṣù o, wọ́n máa gbé lọ sí high court ni. Ó lò sí, ó máa ṣe.
Yes.
Ah, case Mohbad ó lẹ sódàmà.
A ní sẹ́ wọn mọ̀ pé Wọn mọ̀ pé wọ́n ti gbàgbé pé òkú làwọn bá jà.
Case Mohbad ó lẹ́tìkẹ́.
Òkú lẹ̀ ń bá jà.
Ajé gbọ́sẹ̀, ó lẹ́tìkẹ́. Ó sọ pé
Òkú lẹ̀ ń bá jà.
Inú ẹni sùúrù, ẹjọ́ ẹni sùúrù.
òun ní
Kí ló ń ṣe Candy tẹ́mi Candy ò balẹ̀? Candy ṣo fẹ́ kú?
Kò gbọ́dọ̀ balẹ̀.
Tírì Candy wèrè àwọn ajá wùmí aláyé bàjẹ́
Ọmọ ẹ mọ̀ pé ojú omi nísinmi ni.
Ó kàn wọlé ló ń jáde, ló ń wọlé ló ń jáde.
ìwà àti mẹ̀kúnnù ẹ ìsìnkú yóò ní ṣoríire.
Ṣé wọ́n
Ọkọ ò balẹ̀, ọkọ yóò ní balẹ̀.
Igbá orí omi ò ní
Candy ó máa ṣí Candy jẹ́ ni, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Ẹ má lọ ṣe DNA.
Kò lè balẹ̀ láéláé.
Ẹ̀yin olóṣì, ẹ̀yin aláyé bàjẹ́ ní táyé ò yẹ.
Ordinary candy tá máa fún jẹ.
Ẹ lọ ṣe DNA.
Káàdì wèrè, ó ti wọlé síbi ó wọlé kú lọ́wọ́ ni.
Kódà bẹ́ẹ̀ ló ń fò kiri.
Aláyé bàjẹ́, ìwà àti mẹ̀mú náà ti ya fifty five Ayé
Wọ́n ní ayé ẹ̀ korò. Ah, Andy, ayé ẹ̀ ti korò.
ayé ẹ̀ ti korò tẹ́lẹ̀. Case Mohbad sẹ́ sódámà ó lẹ́tìkẹ́.
Wọ́n ní pé sí Mr.
Wùmí lọ ṣe DNA, kọ́ gbé lọ sí high court.
Mr. Titi àbí Wọ́n ní pé order to set that order aside, ex parte order, ex parte order to set that order aside fast fast.
Ẹ jọ̀ọ́, one by one, ẹ jọ̀ọ́.
What ẹ ti ṣe yẹn? I think that is in motion already. Like, this is just too crazy. How can you give two rulings on a particular lórí case ẹyọ kan? Kí ni nǹkan ìbéèrè tèmi ni pé Wùmí Cynthia Adébánjọ, kí ló fẹ́ fi private ṣe? Ṣé bí wọ́n sure pé husband of your youth ni? Ṣé bí wọ́n sure pé bàbá ọmọ yẹn ni? Kí ni nǹkan tó fẹ́ fi private DNA ṣe? O fẹ́ fi gbèrú bàbá ní bàbá látẹ̀yìn àbí? Since it's a court order, you will not just come and paste it, àbí wọ́n kàn paste ẹ̀ ní pé yes, oh, blah blah blah, no, but everybody akàn wọlé ni chai.
Kò sí kankan tó fẹ́ gbèrú anybody látẹ̀yìn, kò lè rí kọ́bọ̀ gbà nínú owó Mohbad yẹn.
Òkú ló ń bá
Go and write it down. Kọ́bọ̀ kò lè rí gbà ń bẹ̀. Ó máa pọ̀ lóṣù.
Ní Marriage tí ò ṣe yẹn, marriage tí ò ṣe yẹn, ó ti ba ayé ẹ̀jẹ̀ ọ̀rẹ́, ó ti kọ́kọ́ ba ayé ẹ̀jẹ̀, ayé ẹ̀ ti kọ́kọ́ bàjẹ́ pẹ̀lú marriage tí ò rí ṣe yẹn.
Ó dẹ̀ ó dẹ̀ try pé kóun ṣe marriage yẹn.
Ayé ẹ̀ kọ́kọ́ bàjẹ́, Mohbad kọ́kọ́ ba tiẹ̀ jẹ́.
Ó try kóun ṣe marriage yẹn. Mohbad mọ́ máa ṣe ni, ó mọ̀ máa ṣe wedding yẹn fún ni.
Ṣé gbọ́ pé ṣé gbọ́ pé ó ti sue ó ti
Time tó fẹ́ ṣe marriage ni Mohbad gan ẹni Mohbad lọ
Mọ́mí Fọláṣadé.
Ṣé gbọ́ pé ó tún ti sue immunizer àti ẹ̀gbọ́n ẹ̀ Kàrímọ́?
Kàrímọ́
Ó ti sue wọn sí Kogi State. Ó tún ti sue wọn sí Kogi State.
Kogi ló tún gbé lọ.
Kogi lógo.
Kogi.
Wọ́n ti ṣẹlẹ́yà títí títí lẹ́kọ̀ọ́, Kogi náà tó gbà lọ. Wọ́n ti bèkó jẹ́, Èkó ò ready fún wọn mọ́.
Kogi.
Kàrímọ́ àfojú ẹ̀, Kàrímọ́ àfojú ẹ̀ ní máa bò.
Kò ságbára lẹ́kọ̀ọ́ mọ́. Ṣé bí Kàrímọ́ sọ fún pé tó bá bí dáa kó sú òun, tó bá bí dáa kó sú òun.
Ẹ but mistake náà ṣe náà.
Ìyẹn sọ fún náà pé kó sú ìyẹn tí ń sọ tipẹ́ pé kó sú òun.
Number one, Kogi ò ní Kogi ò ní jurisdiction lórí case yẹn náà. Neither Karimo or Immunizer, kò sí kankan nu wọn tó ń gbé Kogi. Ìwọ tó súyàn gan ò gbé Kogi.
Ah, ló bá tán.
So how will Kogi, how will Kogi court have jurisdiction in that case? Wọ́n kàn àwọn lọ́ọ̀yà yẹn kàn ń tàn ní láti gbowó lọ́wọ́ ẹ̀ ni.
Èmi tó rẹ wọn kan mo mọ rẹ mo ní mo ní lọ́ọ̀yà mi tó máa kọ́kọ́ máa jẹun lára Wùmí.
There is no jurisdiction on that case. The case will be thrown out.
Mo wá lọ́ọ̀yà tó bá fẹ́ jẹun lọ sọ́dọ̀ Wùmí o.
Case will be thrown out. The case will be thrown out because there is no jurisdiction on that case in Kogi State. Kò sẹ́ni tó ń gbé Kogi nínú wọn náà.
Tó bá jẹ́ pé wọn náà nìkan.
Ẹ mọ̀ pé lọ́ọ̀yà yẹn máa sanwó lọ́ọ̀yà yẹn, ó máa sanwó ọ́fíìsì, ó dẹ̀ máa àwọn wèrè tọ́jọ́ rìn káàkiri, ó máa fún wọn lówó náà.
Kò sí
Ń jẹun gan, lọ́ọ̀yà yẹn ń jẹun lára ẹ̀ gan o. Ah, ó máa ti rówó gan. Ah, ó bá jẹ́ èmi náà nǹkan tí bá rẹ́sẹ̀ wèrè lẹ̀ èmi náà máa ah
Ẹ jọ̀ọ́, ẹ máa gbọ́ nǹkan tí adorable adorable Maria sọ. Ṣé ò ní bù? Adorable Maria, tó bá yẹ pé wọ́n ní jọ́ọ̀jì lẹ́kọ̀ọ́, ṣé wàá accept case yìí? Tó jẹ́ pé o mọ̀ pé tó bá ti ṣe báyìí, o gbọ́dọ̀ retire ni. Àgémọ.
Wo ẹni pé jọ́ọ̀jì ya approve ní ọjọ́ tó ń lọ, jọ́ọ̀jì ya approve lọ́jọ́ tó lè ṣe.
Àgémọ nìyẹn.
Ah, Wùmí, ayé ẹ̀ ti bàjẹ́.
Why did you say that?
Ọmọ òṣì.
Ẹ káàsán o.
Ẹ̀sìn ẹ̀ wo ẹ̀sìn ẹ̀ níta.
Mọ́mí wọlé in the building. Ẹ ra mọ́mí. Ẹ ká sọ ma.
Ẹ káàsán everybody. My honourable host, my CGs, Baba Prince
Ìmọ́lẹ̀ o, ẹ káàsán.
Dinti, Ma, what is this name?
Prince.
Dinti, if you carry case out of your jurisdiction, the case will be thrown out. Don't say because of Shino, Shinwo was carrying a case to Ilorin. Does it mean that he's going to win that case? It will thrown out because they don't have any jurisdiction in that case.
Does it mean it was even heard?
Mr. Mr. Omoba, sorry, sir. Hello, everybody. You know, hello, I'm fine, sir.
Titus, how are you?
Hello, everyone.
Hello, Mr.
You know, Hello, hello, host.
Titus.
How you doing? It doesn't make sense to me. I'm just hearing this for the first time. Something about Kogi State. Why Kogi State?
I'm good.
Why? How is that possible? How does that work? Why Kogi State?
Wọ́n lọ sí no man's land ní no man's land.
As in, there is more to it Though. If you do the research, yeah, that Kogi State is one state here that Kogi State is one state that
Wọ́n lọ no man's land.
Is where where that is where Baba Liam belong.
Boko Haram, yeah, Boko Haram did not disturb.
It might be the state of Baba Liam.
Boko Haram did not disturb Kogi State. It's possible.
It is possible. That is the hometown of Baba Liam.
Ah, ọ̀rọ̀ nìyẹn o.
And also, if you do the research properly, that Boko Haram that is disturbing Nigeria did not disturb Kogi State. What does this girl know in that place? Are those not, those people in Kogi State? Are you sure they are not the ones controlling this Boko Haram? Hmm?
Jesus.
Eh? What did she go and do in Qatar?
Sinisco.
If not to go and meet all the Boko Haram leaders.
She go to anywhere. She didn't travel now.
Even if it's for one day.
She did not travel to
Even if it's for one day.
According to
anywhere. She didn't travel.
She said she went. She said she went there.
Oh, Qatar, Titus, forget that one.
According to according to them.
Somebody who travel to Qatar will be in the
She did not travel to anywhere.
She went there for 8 hours.
be in magistrate court.
She traveled for 8 hours and she came back.
Kàtàkẹ́.
In your own imagination, Mr. Titus.
So the case is going to be thrown out now.
In your own dreamland.
There is no judicial on that case in Kogi now. Because maybe they know any of the magistrate there or justice there, or they know someone there. That's why they went there. At the end of the case, if the case does not have any jurisdiction, the lawyer will argue it out and they will throw the case off. You wasted your money. They are stupid.
My own question, sir. Can I talk, please?
Go ahead, ma.
Wumi demanded for private DNA and it was granted by the retired judge of the retired magistrate, Judge Shonubi or Shonuga.
Baba wasting of money. Mommy Mole, please go ahead, ma.
So why did they not grant that of Baba when he asked for the DNA, private one?
Kò sí ẹ̀ lè gbọ́dọ̀ jẹ́ Ṣónúbì.
Why are they denying Baba when they are able to grant even the mother of the baby? The mother that we believe gave birth to the baby demanded for private DNA and it was granted, while the Baba that lost a supposed husband is asking for a DNA to be able to know who has the child, and they are denying.
The noise, yeah.
What is the meaning of all this shit that these people are doing? Do we really have governments in this country or in Nigeria? Are we doing the right thing in the time of this President Tinubu? What is all this mess up, all this nonsense these people are doing? Why are they denying the rules of law? And in fact, this thing is very, very, very shameful. And it's very, how do I put it? It's giving me a kind of I don't understand what I Not only irritating, but it's even, making one to be very, very inquisitive about what is really happening.
Irritating, appalling.
What is really, really, really happening to this kind of case? This a straightforward case that can be solved by primary two students. Why is DNA being delayed up to this extent? Why is Wumi filing a petition against another one, against this, against? Why is she running helter skelter? What is all this shit? And why are all these lawyers, why are they shamelessly deranging themselves, spoiling their name, spoiling their integrity, all because of a shameful 24 year old girl?
Kò yé wa báyìí o.
Kí ló ṣẹlẹ̀ gangan gangan? Èyí ti tójú, ó ti tójú súyàn náà. Case tó yẹ kí gbogbo agbárùkù tì ní náà, a gbọ́dọ̀ mọ ìdí case. We are not stopping anytime soon. If everybody wants to become host, let us start becoming host. Let us how do I put it?
Wàláì.
Rí báwo ni wọ́n ṣe máa pè ká tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. If honestly, we should start all over again like how we started, because this thing is going down and we shouldn't allow it to go down. If not, it will happen to several people, and this is how Nigeria will continue. Àkílódé gangan? Kí ló ṣẹlẹ̀ gangan? Bàbá tẹ́ ẹ pa ọmọ ẹ̀, ó sọ pé òun fẹ́ mọ̀ ọmọ ọmọ tí wọ́n fi sílẹ̀ sáyé, ṣọ́mọ òun ni. Ẹ jẹ́ kó ṣe DNA, ẹ jẹ́ kó ṣe private, ẹ jẹ́ kó ṣe public, ẹ jẹ́ kó ṣe kankan. Èyí tó yẹ kó ṣe náà, ẹ tún lọ gbé cancer center wá. Ìyá tó wá bí ọmọ Tó sọ pé òun ló ń bí ọmọ yẹn, ó wá ń béèrè fún another private DNA.
Kò tún lè trust yín.
Ẹ̀dẹ̀ ń grant ìyá yẹn kó lọ ṣe é. Why tẹ́ ẹ̀ grant bàbá ń tiẹ̀, tí bàbá tẹ̀ tún sọ fún yín pé he wants to make it public?
Hey.
Kí là ń bá kiri ná? We are not stopping anytime soon o. We are not stopping anytime soon, because the more I hear about this case, the more it's giving me a kind of, ó tún fún mi power láti tún béèrè pé ṣé ayé là ń ṣe ní Nàìjíríà yìí?
The more interested we are.
Because this thing cannot it's even giving us more energy to put all our strength on it. Kí ló dé, Wùnmí? Kí ló ṣẹlẹ̀ gangan? Ah, fi bàbá Mohbad lọ́rùn sílẹ̀ náà, fi bàbá ẹ̀ lọ́rùn sílẹ̀. Wọ́n ṣe wèrè ṣe é ni. Tó bá bímọ fún Mohbad, ṣé wọ́n ní tàkọ́kọ́ ni? Nígbà táláyé ti dáyé la ti ń ráwọn ọmọ àlè náà.
Wọ́n nìkan lọmọ ni ní Nàìjíríà ni.
You are not the first and you are not going to be the last.
Wọ́n nìkan ní sisi ni.
People will continue to give bastard children.
Ah,
That is how the life is meant to be.
kò yé mi.
So what is wrong? What is wrong tó wá fẹ́ kú lórí ọ̀rọ̀, tó fẹ́ kú lórí ọ̀rọ̀ ọmọ ọlọ́mọ Mohbad nítorí pé ó fẹ́ jogún? Ah, Wùmí, àjọtẹsẹ̀ bọ́ ni o. The more the government is trying to silence us, the more we start rising. Many of us, we are going to start again. Àráyè lóòótọ́, but àwọn tó bá ráyè, let us continue to come out.
Ẹ wo
We continue to join you and continue to voice out. Ẹ fi bàbá yẹn lọ́sùn sílẹ̀. Tí wọ́n bí bá gbẹ tẹ́ bá grant mi ní private DNA, grant bàbá to private DNA.
Ẹ wá dúró mọ́mì a máa ṣe é, a máa ráyè.
Ẹ ṣí yàrá bíi tí Mohbad wà níjọ́ kan náà, ẹ jẹ́ kí wọ́n jọ mú nǹkan tó máa mú. Kí ló dé? Why all this hanky panky game lórí Wùnmí all the time? Why? Ìwọ tó bá lọmọ, gbọ́mọ ẹ̀ náà, gbọ́ ọmọ ẹ̀ náà. Why are you not man enough to show your face that this is your son?
Àbí?
Why? Ojú tì yín, ẹ pààyàn tán, ẹ lè jí.
Ní same day, under the supervision of the court.
Kí ló dé? Àá, ẹ wàá mọ dúró lẹ́yìn kóòtù, ẹ mọ wá wọ́n lọ máa ṣe jálajàla àti this retired kínní.
Ah,
Tẹ bá ti parí Àá, tẹ bá ti parí case tó normal case tí bàbá wà ń bẹ̀, tí gbogbo èèyàn wà ń bẹ̀, ẹ̀ tún wá pe Wùmí sẹ́yìn, ẹ̀ tún máa ṣorí burúkú pẹ̀lú gbogbo òṣì tẹ̀ ń ṣe.
Ṣé wọ́n nìkan ló máa ṣọmọdé ni? Ah,
And you people, ẹ call you call yourself elder statesmen.
Ẹ̀ tún tún mi ṣe.
Ẹ pera yín lọ́ọ̀yà, ẹ pera yín magistrate, ẹ pera yín kínní, ẹ dẹ̀ ń dine and wine with this kind of a lady. Ìjọ wo ni ò ní tú àṣírí yín? Ìjọ wo lọmọ yóò ní fi yín ṣẹ̀sín? Ẹ̀sìn yín ń bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́.
Ah, ṣé àṣírí wọn máa tú?
Tẹ́ ẹ̀ bá mọ̀ ọkọ̀ ní ìsinyìí, ẹ kọ gbogbo kíní sí àwọn wèrè tó wà lẹ́yìn Wùnmí lára pé you cannot do it again. Collect your son, leave the property of that boy, let them leave it to the parents. Ẹ tó bímọ mẹ́fà gan kò tí ì rí property ọkọ gbàǹgbà tó kọ́ kú, ká tó ní ìwọ tó gbé ọmọ jẹ́lẹ́jẹ́lẹ́ bí ọmọ aláǹgbá, ọmọ oṣù 5 tó ń jà lórí property. Haven't we seen women that lost their husband that have five, six children, and they are even denied of the husband property? How much less you with just a tiny, I will call it a tiny, a tiny boy,
Ọmọ oṣù 5 dání tọkọ tọkọ fò sánlẹ̀ tó kú.
and you are doing everything to collect the property. Ah ah, ẹ jọ̀ọ́, nítorí tọ́lọ́run, we continue to come out, we continue to talk.
Ó ya ó ya wèrè ni.
Àwọn gọ́ọ̀mẹ̀ntì yìí wọn kì í ṣe é ṣe torí bàbá mọ́ báyìí nísìn, but wọ́n fi ìka burúkú, I mean, wọ́n fi nǹkan tí ò dáa, wọ́n fi wọ́n fi ń nà wá lójú, wọ́n fi ẹrẹ̀ rẹ́ wá lójú pé we are nothing.
Ọmọ oṣù 5, ọmọ tí ò dá bàbá mọ̀, tí ò dá bàbá mọ̀. Nonsense.
We don't have power, we cannot talk. That Nigeria is a lawless country, very lawless. Kí ló dé? Kí ló wà nù? Kí ló wà nù? Kínní yẹ́rù Wùmí lẹ lè sọmọ kó gbé ọmọ wá. Ẹ̀yin pathologist, ẹ mú nǹkan tẹ fẹ́ mú, ẹ mú tara Mohbad. Baba, do yours, Wùmí, do yours, and let us know the result. Ẹ jọ, kí la gbé, kí la jù? Ẹ wá rò pọ̀ lọ́hùn ò sí láàyè ni? Ṣé rò pọ̀ lọ́hùn ò sí láàyè ni? Ọlọ́run wà láàyè, kò sí kankan ní tó máa mú jẹ. Ẹ continue. We are going to see your hand before the end of this year. Lágbára lọ́wọ́ Ọlọ́run, we are going to see all your hand. Àtẹ̀yìn tẹ́ jẹ́ magistrate ni o, àtẹ̀yìn tẹ́ jẹ́ judge ni o, àtẹ̀yìn tẹ́ wà lẹ́yìn Wùmí, Ọlọ́run ó tú gbogbo yín láṣìírí kí ọdún yìí tó kulẹ̀. Gbogbo yín lẹ máa rà sàrà, àsàrà yín ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Tẹ́ bá lẹ̀ ń borọ́ mọ́lẹ̀, your secret will be leaked out. This is unbecoming. In fact, gbogbo kinní kan ń run mí ní, ó ń bí mi nínú ni pé ṣé bàbá ẹ fẹ́ sọ fún wa pé bàbá yẹn ṣílẹ̀ ayé wa ni tó ń béèrè ikú tó pọ̀ mẹ́?
Ó ṣe bẹ̀rẹ̀ ni.
Ọlọ́run má jẹ́ kó ṣẹlẹ̀ sí wa náà.
Ṣe bí ordinary ọmọ rándanràndan, Ọlọ́run foríjì mi, I don't want to say it, ọmọ olórí orílẹ̀-èdè yìí ni wọ́n bú. What did you do? Ẹ lọ arrest kí lorúkọ ọmọ tọ́ra DJ Chicken. Èbú nìyẹn o. Not even pópa torí pé Chicken sọ wípé nǹkan báyìí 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 ó ṣẹlẹ̀ sí ọ̀kan báyìí báyìí báyìí. You went and arrested this guy. Ó sì wà ní detention nísìn.
Ó sì wà ní kíní.
How much more kí wọ́n pa ọmọ èèyàn?
Ó sì wà ní detention.
Ẹ̀dẹ̀ ní kò gbọ́dọ̀ sọ̀rọ̀. Wọ́n bú ọmọ yín lásán, ẹ lọ arrest ẹ tó bú ọmọ yín. Wọ́n dẹ̀ pa ọmọ èèyàn, ẹ ní kó má sọ̀rọ̀. Orí burúkú bá yín ni. Ìtẹ̀yìn ò jẹ́ gbà, ẹ dẹ̀ ń ṣe sẹ́ni ẹlẹ́ni. Ẹ wá lọ́lọ́hùn sí lókè, ẹ wá lẹ́ end well. Atẹ́yìn àti Wùmí, ẹ lè end well. The end will justify the means. We are here to see your end. Yes, lágbára lọ́wọ́ Ọlọ́run, ẹ lè mú jẹ. Eléyìí ti pọ̀ jù náà. Kí ló dé? Kí ló dé? Kí ló dé? Kí la gbé? Kí la jù? Bàbá Davido wà ń bẹ̀ yẹn, ó ń béèrè àwọn ọmọ ọmọ ẹ̀, ó ń ṣe DNA wọn láti fi mọ̀ pé ṣọ́mọ ọmọ òní, ṣọ́mọ ọmọ lélẹ́yìí. Kò sẹ́ni tó yẹ lọ́wọ́ wò náà.
Ó ń ṣe fúnra rẹ̀ láìsí Davido ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Pẹ̀lú pé Davido wà láyé.
Ẹ wá ti torí pé bàbá yẹn kò lówó lọ́wọ́, ẹ wá fọwọ́ lágbá lójú.
Orí case Mohbad ló ti lè.
Àwọn mi ò lè lọ o. Àti gbogbo àwọn tó wà lẹ́yìn àti gbogbo àwọn wèrè tó ń sá káàkiri tó ń support ẹ̀, Ọlọ́run á bí yín.
Ọlọ́run Ọlọ́run máa bí yín. Á béèrè, á bí yín. Á béèrè, á bí gbogbo ẹ̀yin tẹ̀ á case yìí.
Ah, Kí ló dé? Àwọn ò ní gbà ó, à ní lọ o. Gbogbo ẹ̀yin tẹ́ bá lè jáde, please continue to come out. Let us be supporting one another. This case is not going away soon. We are re-strategizing. We are coming back because wọ́n fẹ́, they want to shut everybody up, and that is why tó ń pick up everybody, tó ní kó máa sign agreement pé wọ́n ní sọ̀rọ̀ Wùmí mọ́. Wọ́n ní tó bá ṣe rere ara kì yóò wá yá ọ, tó bá ṣe rere ara kì yóò wá yá ọ. Kí ló ń gbé àwọn èèyàn fún torí wọ́n fẹ́ wá justice fọ́kọ ẹ?
Àbí kí ló tó ṣe ó ṣe ń bẹ̀rù páwọn èèyàn fẹ́ sọ̀rọ̀ ẹ.
Ẹ́ kí ló dé tó lọ sọ pé káwọn èèyàn máa sign, káwọn èèyàn máa sign, kó máa gbé wọn, kó máa gbé wọn pé kán pa wọ́n lẹ́nu, wọn ò gbọ́dọ̀ sọ̀rọ̀ mọ́? Èèyàn mélòó ló fẹ́ pa lẹ́nu mọ́?
Undertaking.
We are not stopping anytime soon.
Máa sign undertaking.
Let everybody continue to come out. Let us continue to talk. Ọlọ́run á ràn wá lọ́wọ́. This boy is crying for justice and he must get the justice by fire, by force. Tó bá lọ ya olórí burúkú, Ọlọ́run tó arrest Sam Larry ara arrest ìwọ náà, Wùmí, tí wàá fi sọ gbogbo ẹ̀rọ ẹnu ẹ̀ jáde. Kò sí bó ṣe fẹ́ ṣe. Ọlọ́run tó arrest àwọn, because èmi believe pé Sam Larry àti Naira Marley gan, wọ́n mọ nǹkan tó pa Mohbad. Àwọn kọ́nà pa ọ, ṣùgbọ́n wọ́n mọ tó pa Mohbad. They are very much aware of what killed Mohbad. They were notified about the killing of Mohbad. Yes, wọ́n mọ̀ ń pẹ̀. That is my own belief. Òun náà ló fi mú Sam Larry tó fi sọ pé they knew, they are aware, they know everything, and that is the more reason they all flew out of the country during that time, because they don't want to kàn fẹ́ kán mú àwọn pàmò làwọn ṣiṣẹ́ yẹn.
They knew. They are in the know and they are keeping quiet. Ah,
But they knew, wọ́n mọ̀ pé nǹkan yẹn máa ṣẹlẹ̀. I'm telling you.
Ọmọ kápẹ́ńtà.
Àwọn kan náà pa wọ́n, but wọ́n mọ̀ wọ́n máa pa Mohbad.
Ọmọ kápẹ́ńtà.
Wọ́n dẹ̀ mọ gbogbo àwọn tó ṣiṣẹ́ yẹn. They know everything. Kí ló dé tán panumọ́ látijọ́ yìí? Kí ló dé tó kówó ọmọ lọ́mọlẹ̀ fún bàbá ẹ̀? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ̀yin èèyàn mi, we are not stopping anytime soon. Ọlọ́run ràn gbogbo wa lọ́wọ́. Let us continue, not only because of Baba but because of ourselves. We don't know his next. We don't know tomorrow. Wọ́n ní tẹ́ni tó dé la rí, àmọ́ tẹni tó ń bọ̀ o.
We don't know. This is why we are shouting.
Ọlọ́run ò ní jẹ́ ká ìdá ṣẹlẹ̀ sí wa o. Ọlọ́run á ràn wá lọ́wọ́ o.
Torí ẹ̀ la ṣe ń pariwo.
Thank you.
Jésù, àmín.
Àmì Jésù.
Justice for Mohbad.
Òun la ṣe ń ké.
Wọ́n béèrè pé ta ni Wùmí arrest ní comment section, wọ́n ní kí n béèrè.
Ẹ̀gbọ́n immunizer.
Arrest Kò arrest immunizer ni, kò arrest ẹ kí lorúkọ ìwọ náà láàbí kí ni mo jogún ọlá.
Immunizer's brother. According to what we heard. Àwọn ló ti sue àwọn ló ti sue immunizer àtẹ̀gbọ́n ẹ̀ lọ sí Kogi State.
Kò arrest Perkins ni. Ah ah.
Mo ń jọlá.
Kí ni gbogbo àìmọye?
Dino wà ń bẹ o.
Why Kogi now?
Dino ẹni tó ti fẹ́ Ìyábọ̀ Òjó rí.
Until today, until today, I didn't even know that Immunizer had a We've researched all his family members.
Kogi ti súnmọ́ jù náà. Sokoto ló yẹ kó lọ. Wọ́n Kaduna. Lọ́ọ̀yà Tẹ́mù, why Kogi now?
Boko Haram lọmọ yẹn. Boko Haram.
Ok, Kogi ní new connection wọn wà báyìí sìn. Ok, kò sí wàhálà, Jésù lolúwa.
Ah, oh. Wọ́n ní Dino wà ń bẹ̀. Wọ́n ní Dino wà ń bẹ̀ fún wọn.
Pò ló ń bímọ.
Kogi ni new connection tuntun ẹ̀ṣẹ̀ tún ní báyìí sìn.
Ẹ́ bàbá Liam, ojú ń tì láti sọ pé òun ló ń bí Liam. Ṣé tó bá ṣe rere, tó bá mọ̀ pé òun ló ń bí ọmọ yẹn, tó dẹ̀ bí lọ́nà ẹ̀tọ́, ṣó yẹ kó tó Yẹ kó máa ṣe wàhálà tó tó báyìí láti bí ọdún 3.
Mọ́lẹ̀ jáde Ìyábọ̀ bọ́ta.
Ah, ah, ẹ bá mi kí kábíyèsí fọ̀ní ọ̀fìfẹ́, ṣebí ìyàwó méje ló gbé sílé.
Ok Wọ́n ní Kàrímọ́ ni. Tẹ̀síwájú.
Oníbẹ̀ẹ̀kùn ló wà ń bẹ̀ yẹn, ìyàwó mẹ́ta ló ní bàbá oníbẹ̀ẹ̀kùn yẹn fẹ́ nà with his full chest.
Nọ́mbà Kàrímọ́.
Àìmọye táwọn ọba lọ́ba lọ́ba ń fẹ́ tọ́dẹ̀ ń gbé pẹ̀lú full chest wọn.
Ó ti sún Kàrímọ́. Ó ti sún ẹ̀gbẹ́ tó wà l'Amẹ́ríkà. Ayé máa ṣe o.
Ìwọ kan wá bí Liam, ó wá ń gbórí pamọ́, ojú ń tiẹ̀.
Ó sùn ẹ̀ lọ sí Kogi.
Kí ló dé tójú ń tiẹ̀? Ìwọ náà ṣe bí ọkùnrin náà ó ṣe bí ọkùnrin.
Ó wá ń jà lábẹ́, ó ń jà lábẹ́lẹ̀.
Ẹ kò ní dáa fún yín, ẹ̀yin olórí burúkú gbogbo ẹ̀yin apààyàn, ẹ̀yin apààyàn, nítorí òbò òṣì, nítorí ọmọ àlè, ẹ pa odidi ọmọ ẹ wá ní kí bàbá ẹ má sọ̀rọ̀.
Ẹ wá ń jà raburabu. Gbogbo ẹ̀yin tẹ́ ń hídà case tẹ́ jẹ́ kí justice ọmọ kápẹ́ńtà kó lọ, ẹ máa ṣorí ibú ni. Bẹ́ẹ̀ ṣe ń retire, ẹ máa retire lẹ́kú àtàrùn lọ́wọ́ ni lórúkọ Jésù, àmín.
Tí wọn ní gbé case lọ sí high court sẹ magistrate ò fẹ́ ṣe kankan.
Wọn ò tiẹ̀ tí ì lẹ́ẹ̀lẹ́sìn báyìí.
Ó ń lọ sí high court.
Wọn ò lẹ́ẹ̀lẹ́sìn.
Kí lẹ sọ?
Mo ní wọn ò lẹ́ẹ̀lẹ́sìn pẹ̀lú tó ṣẹlẹ̀ ní gbogbo last week yẹn.
Ẹ má dá wọn lóhùn, wọn mú fake center á wá bọ́ síta, á máa sọ òyìnbó, á ní wọn á ké yálà yòlò lẹ́nu Wùmí náà, lẹ́nu Cynthia Adébánjọ ni wàá máa sọ pé wọ́n á ké yálà yòlò.
Nítorí ọmọ yẹn ó gbóná ó gbóná làlàlà. Ẹ gbọ́n nǹkan tí Naira Marley sọ ni. Ọmọ ẹrú, wọ́n fẹ́ lọ bully another ọmọ ẹrú.
Iná ló máa mọ́ etí ẹ, iná ló máa mọ́ etí ẹ, Cynthia Adébánjọ kò ní dáa fún
Wọ́n fẹ́ lọ bully
Kí ni ló sọ?
ìyá ẹ, ìyá ẹ Ìṣújùmọ̀kẹ́.
another ọmọ ẹrú.
Sam Larry ni.
Wọ́n fẹ́ lọ bully another ọmọ ẹrú because anybody tí wọ́n bá ti jù lọ báyìí, ọmọ ẹrú ni. Another ọmọ ẹrú wọ́n fẹ́ lọ bully orí yẹn wá orí àgbọn lórí yẹn.
Ẹ̀rí pé kọ́ ṣe ń ṣe ni Mohbad ń tú àṣírí wọn ni ẹ tí ì mọ mẹ̀mẹ̀, ó ti sọ pé wà láìta.
Wọ́n fẹ́ lọ tẹ̀ sọ́mọ ẹrú lójú. Oh. This case, the judge.
Hello.
Mommy Susie, good afternoon, ma.
How are you?
Good evening, good evening, ma.
Good afternoon, everybody.
Welcome. Thanks for joining.
Just
Unesco, thanks for joining. God bless you.
just have one answer for Mommy Imole and one answer for your question. You know, when you started this live this morning, I was actually in a meeting, but I had my earpiece on. You asked one vital question, right? That everywhere is silent. Yes, everywhere is silent. It's only Comfy that spoke about it. Everywhere is silent. It's not everybody that is shouting justice that want justice. Some people that is speaking on this justice, they are doing it for their own special reason. And that's why you see everywhere is becoming quiet, you understand? The benefit they want, they are not getting it anymore. What they are benefiting for what is going on, they are not getting it anymore. That's why everywhere is quiet. Now, Mommy Imole, you have a question. Ask a question that why is the justice system behaving like that? You see, for a judge that is about to retire and she or he knew quite all right that he's going to retire or she is going to retire, you are not supposed to make any decision on any case before you retired.
She
You are supposed to leave the file open. So, what is her plan or his plan to put that order for Wunmi to do that private DNA to seal up the case? Once that order goes through And yes, yeah, once that order goes through and the DNA test is being done, whoever that come to sit will work on that result.
Tissue based DNA.
You understand? So that is why they did that, so that whoever, because he or she knew quite alright that she's going on retirement. Okay, but that's the agreement of the court and Wumi.
Hi.
Hey, we're going to handle this thing over to you. So this is what you need to do. So when I put it to sign, it's like A president leaving a seat and he puts something to law, okay, that law is going to stand, okay. Then the other president that come to power, it's going to take he or she Yeah, to unblock that law.
That's what I'm saying.
It's going to take votes. It's going to take a lot of votes. The people in the Congress, the people in the Senate had to vote to unlock that law that he put in place before he leaves it. So that's exactly what that judge has done. You understand? So that's to clearly put out there that the Lagos State government know what they are doing towards Mohbad's case. They never plan on giving him justice, neither doing the right thing for him to get justice. Okay, and they already plan to give Mohbad a child that doesn't belong to him. Okay, me, I keep on saying this is my own narrative. The baby in question does not belong to Mohbad, neither belong to Wumi herself. So that's my narrative. Anybody can, your own narrative is your own narrative, because for what Wumi is doing, you understand, the baby in question does not belong to her, and the baby in question does not belong to Mohbad. That's my own narrative and I stand by it. Okay, so that's what happened. So, Mommy Mole, to answer your question, the justice system in Nigeria is woke. There's no justice system in Nigeria. The justice system in Nigeria belong to the elite and belong to the politicians. If you are not among the group of the elite in Nigeria, the justice system is not going to favor you. And that is what they are doing with this Mohbad case. And that brings me to conclusion that number one, the Lagos State government know what kpied Mohbad, and they probably have hand in the kpying of Mohbad, or they are protecting one of their own that kpied Mohbad. Okay, and that brings me to another conclusion again, that the way Wumi is being protected, Wumi have hand in the kpying of Mohbad. So I'm going to stop at that. Thank you, everybody.
Thank you very much.
Yes.
Thank you.
Thank you, Susie. Am I audible?
Sorry, can I speak, please? I'm on break now, so let me just come up.
Hi, Mr. Smart. Welcome. Nice to
Hi. Yeah, how you doing?
No. You have the floor. You have the floor.
This time around, I think what we should do moving forward is each time things like this happen, I think Baba should have something like a big press conference on a bigger platform, like the news channels with the lawyers, so that the world will be updated on what is going on. The world has to be updated with what is going on. And I mean this, we are ready to contribute for that. So please, we need to speak out. Each time things like this happen, we should not be quiet. There should be a press conference, massive press conference.
Mr. Smart, Mr. Smart, sorry, sorry, can I interject you a bit?
Yeah.
I feel like Baba Mohbad already has a lot on his plate. As we can see, he's being battered front and back. Like he's being battled with in and out.
No,
That kind of thing is what we as a public can always organize by ourselves.
he mustn't be the one. He mustn't.
Yeah, he mustn't be the one to do it.
Yeah, he mustn't be the one.
We can do it by ourselves. Organize a press conference, press briefing. Yes, we can do it by ourselves.
Each time this happens, the lawyer should yeah, the lawyer should come out, do a press conference to update of what has happened, to update the world.
God bless you, Shelamite. Correct.
I didn't say update Nigerians.
Yeah, we will
To update the world. Yeah. Please, we need to let's think.
invite the lawyer. We will invite him. Mommy, Mole ṣe ń gbọ́. Spicy ṣe ń gbọ́.
Yeah, please.
We will invite the lawyer to come and speak.
Please think about this. This Yes,
We, the public, this is how we can contribute by making
After every
Baba
this case very
case,
out of it.
public.
Let us now work
We can't,
leave Baba,
hand in hand with the
he's going to be overwhelmed.
yes, leave Baba, yes,
lawyer. Exactly. Let's work
Let's leave him out of it.
leave Baba out of it.
Let's do it by ourselves.
Leave Baba out of it.
With his consent, of course.
Yes, with his consent. He could be there, but he should not speak.
God bless you.
Let the lawyer speak.
God bless you.
Please, yes, leave Baba out of it totally.
Leave Baba out of it. We need to expose the justice System of Nigeria.
Yes, we need to expose what is going on.
The justice system need to be exposed to the world.
Ah, nígbà sẹ́ inú ìlú yìí làwa ń gbé.
Yes, that's what we need to do now.
We say no, no to injustice.
Baba need to get out of this because we are the citizen of Nigeria, and the justice system that is supposed to protect the citizen is not being protected.
We are the citizens. We live in Nigeria.
We are not being protected. The justice system is only protecting the elite of Nigeria.
Mommy Mole, We are speaking out.
Why is it like that?
Please, please, we should speak.
We are making it more public. We are taking it out of TikTok.
Let's whatever we are doing, that we should be proactive, not to just talk about it.
All right.
Please, please.
Don't worry.
Okay.
For leave that one.
Every time there is a case, after the case, there should be conference and speak to the world, please.
Okay. You should know me now.
Also, please, nobody should worry themselves. If they like, let them take any case to Zamfara. If they like, let them take it to the zoo, wherever they take it to. Mohbad will get justice. Right? Thank you.
100%. Amen. Amen. This is a very, very nice submission and it's a welcome idea. In fact, I would, Mommy Faji, Mama, you're up. Please mute your mic. Thanks for joining.
So that
Susie, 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 Susie.
To you, behind the camera, Shoda Mike. We are going to discuss behind the camera.
Yes, Mommy, I'm
Sorry, excuse me. Let me just, sorry, let me just add something here. And the best time to do this is as it's hot now. As it's hot. Mohbad case is hot now. Let's not just waste time, please. Okay?
Okay. Show that mind. You see, we need to drag the Congress, the Senate into this because they make the law, right?
Sọ̀rọ̀ Angel ṣé wà nínú comment.
You see, they make the law, and this law is made by some people, the Congress and the Senate, and it's looking like these people are not following the law that is in the Constitution anymore.
Magistrate there with Yèyé ṣe ń gbọ́ o.
They are not following the law in the Constitution anymore. And if it's mean for us to put our petition direct to the Congress, to the House of Assembly in Nigeria and the Senate, let them listen to our voices, because this is not looking good anymore for Nigeria as a country as a whole. What kind of justice system do we have?
Not looking good.
Is the Congress, are they aware of what is going on in that country? Are they aware? We need to let them know. We need to put some kind of petition.
That's a very, very valid one. Hello, CEO Aloba Joseph. Welcome. Thanks for joining. Guys, nǹkan tó ń sọ yìí, this thing that the Mr. Smart and Mommy Susie Empire TV that they're bringing up, I feel like me too. I'm already feeling like TikTok is too small a place to hear Mohbad's case because I walk on the streets, I meet people, I realize that Mohbad's case is already getting cold among the people. A lot of people are saying a lot of things. They're just following narratives. They are not really, they don't really understand how the case is being played behind the scenes. And once it comes out like this, the only way we can take it to them is by doing press conference as much as we can. And this one is not even a matter of Baba Mohbad because we can see kini yìí is making us to see how battered he is from in and out. If a magistrate that knows that she's going on retirement can do this, this is exactly what she did. She passed the judgment behind closed doors and then she left. If this had been done without ká tó mọ̀ ká ní kíní ti ṣe é ṣe ni, if not because, just like Prince Prince said, if not because of the whip that was against that movement that said, ah, that means there's two pronouncements on a particular case. If not because of that, we wouldn't have known anything, and Cynthia would have done that DNA with the court order, and there could have been nothing Baba Mohbad could have done about it. And that's just the reality of it. She didn't go to court to request for DNA.
You're correct. You're correct.
Baba Mohbad did with his lawyer. And they asked him to go there. They asked Baba Mohbad to go to the court to go and get DNA court order. And he got there. And why is it them again that are still going behind the closed doors to get the rulings on their behalf? This is very, very serious. This Mohbad's case is not, no. If a whole IG can retire, a whole magistrate can retire on this case, we should know that this case is big.
It's big. They're just trying all their best to compress it, to make sure it's small, to make it look small, to make it look secret, to make it look inconsequential. It is. It's only exposing the justice system in Nigeria. Ẹ wo bí wọ́n ṣe ń ṣe case ọmọ carpenter. Tó bá jẹ́ pé ọmọ minister ní, ṣé wọ́n máa ṣe bẹ́ẹ̀? Would they have done it like that? Davido's father is alive. Davido is alive, and Davido's father is doing DNA on behalf of Davido without his presence, without him being there, and he's doing it. How much more the person that is even dead? Tí bàbá ẹ̀ ò lè dúró fún. He's only exposing how it is. Bó ṣe ń lọ nílùú wa, bó ṣe ń lọ, and we are not going to fold our arms. This is a case study. I looked at the case in and out, front and back, go up, come down. Mo rí pé this case is very, it runs deep, ó deep gan. And I'm not going to keep quiet. There's nothing. They have tried all they can. They have done everything. They got my location. They did everything. I'm not backing down because mi ò fọ́. Wọn bí yá sí for this area where I dey. If you wan do any, àwọn bí ẹ̀dá tó bá o ò lè pé wá kó tún pé lọ, wọn bí ẹ̀dá. O ò lè ṣe anyhow. You can't do on the street. I wise. Mo wà street wise. Connection. Ọlọ́run ò jẹ́, Ọlọ́run ò fi wọ́n mi. I came online. You can see people supporting me again. So kí wàá lọ wá fẹ́ sọ? What are you saying? We are not going to just watch it go by because mommy mo lè sọ, and I keep shouting it, tí wọn ló ń ṣẹlẹ̀ lẹ́nu tọmọ kápẹ́ńtà la rí lẹ́nìí. Ṣàmọ ẹni tó máa kàn lọ́la that you are going to use your influence, you are going to use your power, you are going to use your connection to make sure you silence people.
Good news o.
We are not going to allow it.
Those Orí jẹ́ sọ̀rọ̀ o. Those children and the teachers, they have been freed o. Congratulations to us o.
Ah,
Wọ́n ti tú wọn lẹ̀ o. Ṣé ẹ ti gbọ́?
Olúwa ṣé o.
Ṣé everybody ti gbọ́?
Ṣé ṣé Sunday Igboho náà ni?
Aṣá àti rí wọn tó ti sọ̀rọ̀. Tẹ́ bá lọ sórí Facebook ṣe ti rí that principal tó ti ń dúpẹ́ fọ́lọ́run tó ti gbẹ tán bẹ̀. Ah, Olúwa ẹ ṣé o, bàbá mímọ́ ẹ ṣé o.
Ah, Olúwa ṣé o.
Ah, gbogbo èyí tá à ń fẹ́ náà tó tún kù lórí ọ̀rọ̀ Mohbad náà, a ṣe máa dúpẹ́ lẹ́yìn yẹn lágbára Ọlọ́run.
Ọlọ́run àánú. Olúwa.
So mo ní kí wá congratulate yín lẹ́jẹ̀ sọ̀kalẹ̀ kí n jẹ́ lọ sí lọ wò wọ́n lórí Facebook.
Àmín o, àmín àmín o, àmín o, àmín o, àmín o, àmín o, Jésù. Eh, this is good, this is good news o. Hey, Olúwa ṣé o. Àná ni mo ṣe ń rí tí Kọ́lá Olóòtú ṣì ń sọ̀rọ̀ nípa Sunday Igboho, that he has already gotten the location of those people between French and ìlú hotel lọ́sẹ̀ pé.
So we thank God, we thank God.
Ẹ̀hẹ́n. Ah, Ọlọ́run máa ṣe wọn. I will be so glad o, inú mi máa dùn o because ìlú yìí, ah, kí ló dé gan? Kí ló ṣẹlẹ̀ gan? Eh? Ah, èmi gan fẹ́ lọ wo o. Ọlọ́run ṣàánú fún wa o. Ẹ́ tó bá ti lówó, tó léèyàn, tó ní aláfẹ̀yìntì báyìí, àwọn èèyàn kàn máa ṣe ẹni pẹ̀lú ẹni. They will turn your life to something that they can just toy with. Ah, mo fẹ́ lọ wo o. Inú mi á dùn tó. Ee, Olúwa ṣé o. Punch ni o, Punch ti gbé jáde o. They have come out for real o. I'm seeing it here. Thank God. Punch ti gbé jáde lóòótọ́ o. Kidnapped Oyo pupils, teachers regain freedom. Kidnapped pupils and teachers from Orire, Oyo State have been released. Ah, Olúwa ṣé o, Olúwa ṣé o, Olúwa ṣé o. Ah, àwọn ọmọ ọlọ́mọ.
Mommy Mole said play VDM.
Ó wáṣọ àkísà tó kó sáwọn ọmọ ọlọ́mọ lọ́rùn.
Shulamite, am I audible?
Ah.
Shulamite, can you hear me?
Hey,
Shulamite, can you hear me?
What about the bandits ńkọ́? Hey, make I first go read the Punch newspaper first. Àwọn bandits yẹn wá ńkọ́? Okay, ṣé níbo ni ṣé YouTube ni Very Dark Man post sí? Ẹ mọ́ mi, is it on YouTube? Because I'm only mo tẹ̀ fẹ́ mọ̀ bí Sunday Igboho ni. The pupils and teachers abducted in Orire local government has regained their freedom. The development was disclosed on Friday by Special Adviser to the President on Information and Strategy, Bayo Onanuga, in a shared post on his verified, okay, Bayo Onanuga yẹn gangan ni wọ́n announce it. He simply announced that the victims had been released by their abductors. Oh, they released them by themselves. Wow.
Finally, all the kidnapped pupils and teachers in Orire, Oyo have been rescued by our security agencies. He wrote, ah, wọ́n release wọn fúnra ara wọn ni o. That means they paid the ransom here. As of the time of filing this report, details surrounding their release, including whether any ransom was paid or the circumstances leading to their freedom, had yet to be disclosed. Oh, the abductions occurred on May 15, 2026, when armed men attacked the three schools, Community Grammar School, Baptist, and local government primary school in the Esiele and Yawota communities of Orire local government. No fewer than 39 pupils and seven teachers, including a principal, were taken during the ah eh, eh, a teacher, Joel Adesina, was by while attempting to escape. Another teacher, Michael Oyedokun, was bellowing in the kidnappers' den. Oh God, may God rest their souls. So may God rest those ones' souls. They made a they said these guys agreed to free the victims, the captives, including the release of detained terrorist commanders, payment of ransom to a lot. Okay, that was the ransom they were asking for. The state government had consistently maintained that no ransom would be paid to secure the release of any victims. The incident has triggered weeks of public anguish, with the Nigerian Union of Teachers embarking on a month-long strike in the state to press for the victims' release before suspending the action in July. So it also drew federal intervention with military and police authorities repeatedly assuring Nigerians that operations to secure the victims' release freedom were ongoing. Okay. So it is still very unclear whether they paid the ransom or not. But the bottom line is that these children are free. Ah, hallelujah. Oh, ah, Olúwo ṣé o, Olúwo ṣé o, Olúwo ṣé o. Ah, ọmọ ọlọ́mọ. Thank God. Let me check Very Dark Man's post. Ah, congratulations, oh. Freedom at last. Oh, God.
Yes. Shadamite, can you hear me?
Okay, I see post it tọ̀dọ̀ Very Dark Miami. Is it on Facebook or on TikTok?
Can you hear me? Can you hear me, Shadamite?
Yes, Mr. Titus, I can hear you.
All right. Let me play the VDM.
I can hear. Can you hear me, Shadamite? Okay, thank you. Thank you so much.
Let me play VDM.
God bless you.
All right. So I am pleased and happy to announce to Nigerians that the school children that was kidnapped in Oyo State alongside their teachers have been finally released. After spending over 55 days in the custody of kidnappers, they have been released and they are now free. They have been released to the government. So very soon they will release them to their family. Now I want to make an appeal to the federal government. You need to really invest a lot in rehabilitating those children, because those children have been in the bush for over 55 days without their father, without their mother. Those children watched them unalive their Those people went through hell. You need to invest a lot in rehabilitating them because of the trauma that those children would have been put through. Even their teachers and every other person that was kidnapped on that very day. It is really important that this is done. Congratulations to the family. I wouldn't be saying congratulations, but unfortunately, this is the country that we find ourselves in when the people that have been placed in power are using the lives of ordinary citizens to play their politics. One would ask, I always say the terrorists are the government, the terrorists are the presidents, the governors, the ministers, everybody, every one of them. Because how do you explain That you have the role and the position to protect the lives of people, but you cannot do it because there are some unknown bandits somewhere. It makes no sense. The least thing that we are asking the government to provide is security. I'm not even particular about whether or not the economy is growing. I'm not particular about that because in a country where the economy is not growing and there's security, people can still thrive. A lot of people can still go into farming. A lot of people can go into agricultural business, importation, export.
One second.
A lot of people can go into transportation business. But because of the insecurity of Nigeria, it's only one part, just one section of the economy that is functioning. Anything that has to do with road transport does not function. Anything that has to do with agriculture does not function properly because of insecurity that claimed the lives of a lot of Nigerians. So my appeal, and I'm begging the government that they should pay attention to securing the lives of Nigerians. However, because of the information that I'm privileged to, I can tell you people for free that there have been a little bit of changes. This is just me encouraging the security operative, not because I want to say people.
Oh no, the network is bad now. One second.
Come at last. Thank God.
My network is very bad.
Yeah. Your network is a little.
Not because I want to say people a security operative, not because I want to say people.
DNA wey be say your husband papa.
Yes, the children have been released, oh, glory be to God, oh. That's the information getting to us right now. The news is on Punch. Very Dark Man posted. You can find the video again on Mommy Mole's page about the school children being released. Ah, thank God. Olúwa ṣeun. Yes, I guess his network is not okay. Let me check the video again on Mommy Mole's page. Ah, 55 days in Ugbo. Yeah?
Say make dem do the
God have mercy.
Ẹnu wọn ni ó pa wọn Babátúndé ó dá.
God have mercy. Oh. According to what Very Dark Man said, omo, they have to work on those children's mental health though. Ah, God. Ah, omo. Hey, Olúwa ṣé o. Freedom at last. Yes, mommy, you sent it to this one, but I'm already on your page with my second account. I'm already there. Network yẹn kan ní o fi bẹ́ẹ̀ tí fẹ́ open. Mommy, you sent it to this one that I'm using, so mi ò lè rí, but mo ti wà lórí page yín, mo fẹ́ wò ó níbí báyìí.
Freedom at last. Olúwa ṣeun. Ó máa gbàgbé ẹ, ọmọ kékeré sì ni wọn, they will forget about it eventually with time. They will forget, but then they still have to rehabilitate them. 55 days, that's almost 2 months. Ah, God, Olúwa o, network mi ò dá ní. Yes, mo pè have been released was paid or something. Doesn't know for now that's with that. Whether the ransom was paid new or the just release them new. And it's at a point they say that people are moving on. Ah, that's the scariest part of things. That's the scary level. People are interested in something. There'll be uproar, everybody will be talking about it. But once they stop, hey, just yeah, to check. Because it was among the people from the beginning of that. Maybe because they saw I was busy. Bí àtúrẹ̀ náà ṣe sọ̀rọ̀ ń pa ẹ̀. And network is not good. Congratulations. Everybody, can you hear me? Ṣé ẹ̀ ń gbọ́ mi ṣá? Mo máa ń sọ pé guys, but I used to mọ̀ ni mo pé their language. Network is network is network.
Break.
Is network ni. Okay, mo lè ní pé àwọn ń gbọ́ mi. That's why we normally use that word guys, guys, guys. But I know that when I'm saying guys, I know I'm talking to my mommies, my daddies, people who are old enough to us. So play now, yeah, kò sí play. It's gonna play. Come on, play. Plus, okay.
Hello, sir. Our father, we are grateful. The president, sir, we understand your commitment to our safety and we appreciate
Network yẹn ṣì nìyẹn. Ẹ ṣé mọ́mi. Thank you so much.
all you did for us.
Like I can be saying W, we can hear you in the comment section. I think pé yàn ń bá àwọn ẹgbẹ́ yẹn sọ̀rọ̀, but that's social media language.
We could see your hand and every security operative. They tried so much, and that is why we are still alive now. We are very grateful to you. Thank you very much.
Àwọn ọmọ kéékèèké.
Thank you, sir. God bless you, sir. Thank you. Hello, sir. Our father, we are grateful. The president, sir, we are grateful. We understand your commitment to our safety and we appreciate all you did for us. We could see your hand. Thank you very much. And every security operative, they tried so much, and that is why we are still alive now. We are very grateful to you. Thank you very much. May the Lord continue to bless you. Thank you, sir. God bless you, sir. We are so grateful. Thank you.
Olúwa ṣeun. Mr. Titus, you want to play that again?
And glory be to God at last. We have freedom. Niceria.
Because of my network.
Security. This is so bad in the government of this Nigeria, for this kind of thing to happen.
Àwọn politicians wọ́n sọ wá di rádaràda.
Politician.
Wọ́n káwọn sínú igbó láti 55 days ago.
5 days.
Ẹni ẹ arrange àwọn ọmọ yẹn kọ́ máa sọ thank you, kọ́ máa sọ thank you sir, kọ́ release wọn. Thank you fún kíni?
Oh. That's the condition we find ourselves in Nigeria.
Ẹ máa bá wa dúpẹ́, ẹ máa bá wa dúpẹ́. Tó bá pa gbogbo wọn, kí la fẹ́ ṣe? Ah, tó bá pa gbogbo wọn, kí la fẹ́ ṣe? What would you have done? Kí la fẹ́ ṣe? A lè ṣe kájọ, a lè ṣe ju ká protest náà lọ. Protest, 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 ó parí.
That's it o.
Ah, máa bá wa dúpẹ́ tí wọ́n fẹ̀mí wọn ta káìtì tán pátápátá. Ẹ wo, àwa là ń gbé nílùú yìí o, a mọ nǹkan tá à ń face o. We know what you are facing on a daily basis. We know what you are facing. For no reason like this, eh? Bank will just comot your money for your account. There's nothing you can do. Bó bá rìn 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 tó lọ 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 lọ, wàá padà gbójú ń bẹ̀ ni. Eh, Mr. Damilare, ẹ má sọ bẹ́ẹ̀ yẹn. Ẹ má sọ bẹ́ẹ̀ yẹn o. Ẹni tó bẹ́ lórí ń sìn, ṣé kò ti kú, kò ti kú ni? Is there any justice for that person? Are we even hearing anything about the bandits báyìí nsìn? Ṣé information wọn dọ́dọ̀ wá báyìí nítorí lórí àwọn bandits yẹn? Ṣáàtẹ̀ gbọ́n kankan báyìí pa wọn? How they were being released now, do we even know? Maybe the ransom was paid.
Nǹkan tó Nǹkan tá a kàn ń imagine, kí ní ilé kan ni wọ́n ká àwọn ọmọ yẹn sí, àbí inú igbó làwọn ọmọ yẹn sùn?
Inú igbó ló wà, inú igbó.
Ṣábà kan ni ó máa, èmi ń imagine pé bóyá ó máa jẹ́ inú abà kan àwọn ilé tán ti láwọn
Round wọn kùn àbá yẹn.
Àwọn ilé.
Owó yìí sì láti round èèyàn wọn lọ múra àbá inú gbóná fún wọn sí náà tán ní àwọn ọmọ yẹn pé òjò ń rọ̀, gbogbo ẹ̀ ń rọ̀, wọn kàn wà nínú bẹ̀rẹ̀.
Ah.
Gbogbo oyún ti kún mọ́ àwọn yẹn lórí.
Àwọn ẹranko inú igbó wa ń kọ́?
Irú fídíò wo làwọn wò lórí péjì wọn mọ́lẹ̀?
Báwo làwọn ọmọ yẹn ṣe ń jẹun? Ẹranko inú igbó.
Kí ló rò pé ṣe torí kò sí wild animal nínú igbó Nàìjíríà?
Àwọn wild animal wà náà.
Kò sí nígbà tó bá rí crowd bẹ́ẹ̀, wild animal lè dúró.
Ẹ̀ẹ́n. Ah, ó ga ọ, àwọn people yẹn gan-an wọ́n lẹ́mìí o. Kéèyàn tó lè accommodate èèyàn 50 something nínú igbó kìjikìji.
Wọ́n ní backing náà ni.
Ah.
Wọ́n ní backing.
Báńkì náà wà fún wọn náà ni. Kò í ṣe ordinary, kò í ṣe nǹkan tí wọ́n lè dá ṣe fún ara wọn. Because àwọn gan máa produce oúnjẹ, no matter how tó oúnjẹ yẹn ṣe lè pọ̀ tó. Kò bá jẹ́ ẹ̀kan lójúmọ́ kan àbí ẹ̀ẹ̀mejì lójúmọ́, wọ́n á sì máa produce ẹ̀ fáwọn ọmọ yẹn láti keep wọn alive. Omi náà.
Ah, ó dàbí ẹni pé owó kan tú lára mi ni pẹ̀lú àwọn tó ń release yìí. Ah, God, thank God o.
Ah, ó ga ọ.
Ẹ̀rí mi gan ṣe fídíò fún wọn ni. Fídíò yẹn kò lọ anywhere, wọn jẹ́ kó lọ rárá. Wọ́n shadowban fídíò yẹn ní TikTok. TikTok nìkan ló ti lọ díẹ̀. Ní YouTube, YouTube ban ẹ̀.
Wọ́n yóò wà nínú.
TikTok náà ban ẹ̀, fídíò yẹn.
Ó ti wà náà.
Wọn ò fẹ́ kí news yẹn, wọn ò fẹ́ kó go viral, but if everybody is talking, there's no way tí nǹkan yẹn ò fi ní padà go viral náà ni. Ah, inú mi dùn pẹ̀lú àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ ọlọ́mọ.
Hello, sir. Our father, we are grateful. The president, sir. We are grateful. We understand your commitment to our safety and we appreciate all you did for us. We could see your hand. Thank you very much. And every security operative, they tried so much.
Àwọn tíṣà yìí gan ti wọ́n ti wúrù gbọ̀njọ síbẹ̀, irun ti wù lórí everybody.
Thank you very much.
Ah, àwọn ọmọ ẹgbẹ́ yẹn jẹ bisikíìtì.
God bless you, sir.
Hey. Hey, Olúwa ṣeun o, àwọn ará oríire has been released o from the den. Inú kẹ́kùn àwọn pẹyẹpẹyẹ. Olúwa ṣeun o, we thank God o. Wọn fi life wọn àwọn Chibok girls, ẹ jọ̀ọ́, ṣá gbọ́ nǹkan kan pa wọn up to today? Comments, chat. Did we hear anything about Chibok girls from 2012 up to date? Did you hear anything about them? So if these people are saying thank you God, me, I'm even thanking God for them.
Wọ́n release àwọn yẹn náà, àwọn yẹn náà.
Àní àtẹ̀gbẹ́ ẹ̀gbọ́n ló ń jọ ilẹ̀ sọ pé àwọn míì tún bímọ sínú igbó yẹn bẹ́ẹ̀ lọ́wọ́.
But some of them, they still came out.
Àlọ́ àwọn kan escape.
Àwọn kan escape.
Which some of them?
Then àwọn and some
Because torí So a lot of people ló mú wọn lọ́wọ́.
Escape Bumbo.
Some of them escaped then now. Some of them came back. Some of them was pregnant.
This is more political than anything, and àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n mọ anything pa gbogbo bí politics ṣe ń lọ, ṣáwọn ọlọ́mọ máa bẹ́ lórílẹ̀ ọ̀kọ̀ọ̀kan tó máa fi máa gbá game. Ah, àwọn tó dúpẹ́ tí wọ́n yé wọn. Wọ́n náà míì tó escape nínú àwọn Chibok girls, wọ́n wà ní US, but they were never released.
The only thing you have to do about that
At least they didn't make it to the mainstream media pé they were released.
everybody máa gbàdúrà ó gba àwọn ó gba àwọn ó gba àwọn politician owó.
Protested, protested, protested upon protested.
All these old politicians kọ́ náà kàn pa gbogbo wọn dànù.
Wọ́n ń fa àwọn ọmọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ yẹn wọ́n bọrí.
Wọ́n fa ayé àwọn èèyàn takáìtì, wọ́n fa ayé àwọn èèyàn ṣe ètùtù election wọn. Wọ́n mọ̀ nǹkan tó ti fi ra gbogbo àwọn ọmọ yẹn lórí báyẹn, bóyá wọ́n ti gbogbo wọn láti fi win ní election.
Jésù.
Lọ́nà kan ló yé.
Olóṣèlú tó kọ́ ọmọ tiẹ̀ sílùú òyìnbó tó.
Ẹ lè rọ́ wọn tí wọ́n tó kàwé Nàìjíríà, abroad lọmọ wọn wà.
Àwọn ọmọ ọlọ́mọ takáìtì Nàìjíríà.
Tó bá ti di time election báyìí náà ni àwọn nǹkan burúkú máa ń ṣẹlẹ̀.
Wọn náà là ń sọ.
Wọ́n ń lo àwọn èèyàn.
Wọ́n ń lo àwọn èèyàn náà láti renew agbára tí wọ́n ń lò.
Wọ́n máa fi ń gbá game.
Ọlọ́run kó ṣe àwọn dáàbò family wa kó má ṣẹlẹ̀ sí family
Chat, thank you so very much. I think I'm gonna be going off live now for now. Angel, ṣé ti sùn ní ẹ fún mi ní one more rose. Kẹ́ bá mi fi clear life goal mi. That four roses mi kì í fẹ́ kó má máa pé. Mi ò fẹ́ kí four roses mi ẹ má máa pé. Thank you so much. Thank you, thank you, Mr. God bless. Yes, it's complete. Ẹ ṣé gan. I really appreciate everyone that supported this live today. May God continue to kids. Ó ti pé, e don complete. Ẹ ṣé. Thank you so. Ẹ máa ti rí mẹ́ four roses náà ni máa ń set. Four roses yẹn mi ò fẹ́ kó má máa pé so that TikTok kò ní máa wò pé bóyá maybe I'm not loved. Thank you, thank you, thank you, Mr. Spider. Ẹ ṣé pẹ̀lú bèbí oníṣòyìn yẹn.
Thank you, thank you, thank you.
God bless you.
Bye.
I think I'll be going up now.
Coming,
Yeah, God bless everyone. Thank you so much for tapping on your screen, taking us to about 8K likes. God bless you.
Thank you for coming. Thank you for coming, Faja.
We really appreciate you. Ẹ ṣé gan-an ni.
No problem.
Ah, no, Angel, Rose ni mo béèrè lọ́wọ́ Angel, wọ́n dẹ̀ fún mi. So I'm really happy. I really appreciate everyone. God bless you. We're not gonna keep quiet. I hope pé ẹ gbọ́ nǹkan tí ẹ gbọ́ suggestions tí wọ́n make lórí live stream yìí lénìí pé we are taking this thing out of TikTok and we are going to work on it. We're going to work towards it. We're going to escalate this case, especially this DNA proceedings, all this backyard ruling, giving two judgments on one case, restriction. I'm not going to appeal. Okay, restrict, don't worry. I'm already going off like, ah, ẹ̀yin tẹ́ wà in charge to plan tẹ́lẹ̀, but yeah, we're going to do it. Especially àwa tá à ń gbé ní Nàìjíríà, we can't just fold our arms and just tí a bá pariwo lórí ọ̀rọ̀ àwọn case ọmọ tí wọ́n kó iná. That's how they will sweep it under the carpet. Bó ṣe máa lọ nìyẹn, and there's nothing anybody can. This is why social media is we a lè fọwọ́ rọ̀ tì sẹ́yìn. It has really done a lot. It has done a lot for us as a race, as a people. It has helped us to escalate some things that have always been done in the dark. Gbogbo àwọn tó máa ń ṣe meeting lóru, tó máa ti parí meeting wọn lóru, tẹ́pẹ́ àwọn máa rí result ẹ̀ láàárọ̀. It's no longer working for them again because of social media. Just tó bá ti leak out báyìí, ó parí nìyẹn, ó ti go viral nìyẹn, and there's nothing they can do about it. And I'm sure they too, they are trying all their best to make sure they work around it and still be perpetrating their evil, but àsìkò ti tó, ìmọ́lẹ̀ ti tàn mọ́lẹ̀ sí i, kò sí nǹkan tó lè ṣe. And this Mohbad case tó dẹ̀ escalate wọn tó àyè James, so sorry, ah, ní jẹ́ kí case yìí náà, ní jẹ́ kó cold. We are going to do everything we can. So mummies, Shodamite is coming, and please, I will try and máa ṣe assignment mi lórí ẹ̀, and I pray that God Almighty, tó bá pé ìfẹ́ Ọlọ́run ni, if it's the willing of with the will of God, it will be done and it will be easy. Aṣòro ṣe bí nǹkan tó Ọlọ́run ò bá lọ́wọ́ sí, but when God is involved, everything is always easy. So thank you so much. Appreciate everyone. Mommy Mole, God bless you. Thank you so much for bringing this
Good news, this relieving. In fact, I know dàbí ìgbà pé bóyá wọ́n tú ewo kan lára mi. And I'm so happy that these children are going to be going back to their parents. They'll be reunited with their families. I'm so glad. Inú mi dùn gan ni. So thanks so much, everyone, once again. And those of you that have been sent to come and record so show that my ẹ máa jáde lékú lọ́wọ́ ni, ẹ máa jáde lárùn lọ́wọ́ ni. And the well wishers, my lovers, Mohbad lovers, justice for Mohbad, genuine seekers, God will continue to bless you. And if you gbà gbogbo wọn tẹ́ bá ń dáwọ́lé lórúkọ Jésù, á máa yọrí sí rere. Mi ò rí amen nínú comment section, àbí mi ò àbí ṣé ẹ gbọ́ mi ní? Ah, W amen now if you can hear me now. Chat, thank you so much for everything. God bless you and see you. Okay, Mr. Sinisco Yebole o. Yes, Mommy Bisola Global. Daddy Bisola Global. Thank you so much. Ẹ bọ́lẹ̀ Sinisco, ẹ bọ́lẹ̀ tí má jọ já ẹ̀hẹ̀n má lọ já yín sínú kófù o, kò ní fọ́nì rárá o. Ẹ má lọ jábọ́ sínú kófù. Ẹ̀gbọ́n ara ń kan àwọn kófù báyìí. Ara ń kan kófù lọ́wọ́ yìí o. Àṣírí wọn ti tú o, gbogbo fùrọ̀ wọn báyìí ta ló wà o. Ẹ̀hẹ́n. All right.